بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, àyìn Ọlọ́run torí pé òun náà ni ẹ̀yìn tọ́ sí. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Àbí Ọlọ́run kí Ọlọ́run kí ó ṣe àlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó má jẹ́ kí ilé wa, Ọlọ́run má jẹ́ ó dàrú, kí Ọlọ́run kí ó yọ́nú sí wa, Ọlọ́run kí ó fún wa ní dáadáa ṣe. Gbogbo ohun tí a bá ṣe, kọ́lọ́run kó gbà ní ìbádà fún wa. Àwọn ìmáàmù wa ní ààyè yìí, àbíjọ́ kan Ọlọ́run bẹ Ọlọ́run kọ́lọ́run kó bá wa ṣe àlékún ìtọ́sọ́nà fún wọn, Ọlọ́run kó bá wa ṣe àlékún àlàáfíà fún wọn, Ọlọ́run kó bá wa ṣe àlékún àrísìkí fún wọn. Bá a ti tọrọ fún wọn yìí, àtọrọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wọn, tí wọ́n ń sọpọ́ọ̀tì wọn láti jẹ́ kí gbogbo ètò náà kí ó fi máa jẹ́ títò, àti gbogbo jàmá lápapọ̀ àti gbogbo àwọn tá a wà ń bí yìí náà, kí Ọlọ́run kó ṣe àlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Àmín. Ọ̀rọ̀ tí wọ́n ní kí á gbé yẹ̀wò lénìí, òun náà ni who is a true family, a responsible family man. Bóòlù yẹn ṣe máa ń tú ní Yorùbá? Kẹ́nìkan bá wa tú ní Yorùbá. Who is a responsible family man? Huh? Talento bóòlù láti tú ní Yorùbá? Who is a responsible family man? Ta ni ta ló olórí ilé gidi? Ẹni ta ni mègídá gidi, olórí ilé gidi? Ṣé gbogbo alágbà pé ta ni ẹni tí ok, ṣé a tún ní translation mi? Who is a responsible family man? Àti rí kan pé ta ni a lè pè ní olórí ilé gidi, olórí ilé tòótọ́, olórí ilé tí ó ká òṣùwọ̀n. So gbogbo wa náà láti gbọ́ àgbọ́yé tọ́píìkì yẹn wípé who is a responsible family man? A family man ó túmọ̀ sí ọkọ tó ti níyàwó, ẹni tó níyàwó nílé. Bẹ́ẹ̀ ni ó túmọ̀ sí bàbá tó náà ti ní ọmọ. A father ó ti di family man. A husband, family man ni òun náà. Ó túmọ̀ sí pé nǹkan méjì ni wọ́n fẹ́ papọ̀, ni a fẹ́ papọ̀ níbi ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lénìí. Inú òfin sọ pé who is a responsible husband àbí who is a responsible father. So àwa ọkùnrin, ojúṣe méjì tí ó yẹ kí a mú ṣe nínú family, òun náà ni ìjẹ́ bàbá àti ìjẹ́ ọkọ. Táwa la lè pè ní ọkọ tó wà responsible? Ta ni a lè pè ní bàbá tí ó wà responsible? Ẹ̀rí tọ́pìkì yìí nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa gbé yẹ̀wò ní ìgbà lẹ́yìn ìgbà ni, torí pé ó ṣe pàtàkì tí ọ̀pọ̀lọpọ̀ ilé tó dàrú léni torí pé àwọn ọkùnrin àwa responsible ni o. Mi ò bú wa o, mo ń sọ reality ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò wà responsible ni o. Mo rò pé lẹ́yìn eléyìí tó bá tún yá náà, wọ́n tún á tún padà gbé yẹ̀wò who is a responsible family woman, àbí? Aha, kẹ́ ẹ lè bá ṣe justice, káwọn ọkùnrin máa wà ní èyí ṣe sáwọn ṣẹ̀yìn ni. Ẹ̀hẹ́n, tán bá ṣe bá gbé ilé yẹ̀wò, wọ́n á tún organize míì later tí wọ́n tún fi who is a responsible family woman as a wife and as a mother. So kí a wá responsible gẹ́gẹ́ bí ọkùnrin, àǹfààní tó pọ̀ ń ló ń bẹ ń bẹ fún àwa tí a jẹ́ ọkùnrin gan tá a ti ní family. Àǹfààní tó pọ̀ ló wà ń bẹ, torí pé tó bá jẹ́ responsible person Níwájú Ọlọ́run, èèyàn gidi ni ẹ́, kódà wòlíì ni ẹ́. Tó bá lè wà responsible as a family man, wòlíì ni ẹ́. Kí ni wọ́n sọ pé wòlíì ni ẹ́? Tí a mọ̀ pé tó máa wà léyìí náà lẹ́nu tó ṣe kí ni, ọ̀rẹ́ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ẹni tí ó ń ṣètò Ọlọ́run, tọ́lọ́run fi wá di pé òun náà nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo Nusratu Lukman. Lukman yìí, ǹjẹ́ ànábì Ọlọ́run ni? Rárá. Ǹjẹ́ sàábì ànábì Ọlọ́run ni? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà ní kì í ṣe sàhábì fún ànábì kankan, ó kàn jẹ́ ní Ọlọ́run ni. Kódà àwọn àfáà kan wọ́n tún fi yé wa wípé Lukman yìí ará Áfíríkà aláwọ̀ dúdú bíi tiwa yìí ni. Àwọn àfáà kan fi yé wa bẹ́ẹ̀ pé aláwọ̀ dúdú bíi tiwa yìí ó ní Lukman, tí ó Ọlọ́run sọ súrà kan ní Al-Qur'an Al-Karim ní orúkọ rẹ̀. Àwárí pọ́lọ́n tún wá sọ̀rọ̀ nípa Lukman yìí láyé míì nínú Qur'an bí ìbá ṣe súratu Lukman yìí nìkan. Àwa wá ọ̀rọ̀ Lukman lọ sọ́tún sósì, kí lọ́lọ́run wá torí bàbàrà rẹ̀ tó báyìí tó jẹ́ pé orúkọ rẹ̀ wá fi ní parẹ́ láyé, torúkọ rẹ̀ fi wá jẹ́ orúkọ táìtù súrà kan nínú Qur'an. Àwa rí pé gbogbo ntọ́lọ́run sọ fún wa nípa rẹ̀ kò ju òun àti ọmọ rẹ̀ náà lọ, òun àti fámìlì rẹ̀. Ó mójútó fámìlì rẹ̀. Lukman was a responsible family man. Ń ló fi di ẹni àpọ́nlé níwájú Ọlọ́run, ń ló fi lórúkọ nínú Al-Qur'an Al-Karim. Gbogbo wọn náà tó bá jẹ́ responsible family man, gẹ́gẹ́ bí ọkọ ni, gẹ́gẹ́ bí bàbá ni, bí wọn ló ṣe lápọ́nlé níwájú Ọlọ́run nìyẹn. Orúkọ yìí tí o lè wọ Qur'an mà, torí Al-Qur'an Al-Karim ti pé. Ṣùgbọ́n àwa náà ní tírà kan níwájú Ọlọ́run, òun náà ní àkọọ́lẹ̀ wa, àkọọ́lẹ̀ wa. Àti pé àwọn kan ń bẹ tọ́lọ́run ò lè má dakọ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run máa dakọ̀ fáwọn màláíkà pé lágbájá, á mo nífẹ̀ẹ́ lágbájá, gbogbo ẹ̀yin màláíkà yìí náà nífẹ̀ẹ́ rẹ̀. Jìbìrìlù, Ọlọ́run sọ fún Jìbìrìlù pé wàláhì mo ní àmì, Ọlọ́run sọ fún Jìbìrìlù pé mo nífẹ̀ẹ́ lágbájá. Jìbìrìlù wà tó gbẹ̀yìn màláíkà, Ọlọ́run sọ fún mi o, ó ló nífẹ̀ẹ́ lágbájá o, gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo àwọn màláíkà máa wá nífẹ̀ẹ́ rẹ̀ níbẹ̀, wọ́n máa ṣàdúrà fún, wọ́n máa fún dáadáa fún. Tíyẹn bá ti dẹni àpẹẹlẹ níwájú Ọlọ́run, ọ̀nà ó dẹni tí wọ́n dà kọ níwájú Ọlọ́run. Tó bí wọn ò bá lè dá kọ títí ẹnu Al-Qur'an Karim mọ́, torí pé ó ti pé ó lò kọ níwájú Ọlọ́run tó o bá lè jẹ́ a responsible family man. Ká jẹ́ a responsible family man, ọ̀ranyàn ni. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ká kírun ọ̀ranyàn ni. Bọ́lọ́run ó ṣe bí wá tá a bá kírun, tíyẹn sì tún lè jẹ̀yà lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó o bá jẹ́ responsible family man, ó lè jẹ̀yà lórí ẹ̀ níwájú Ọlọ́run. Inú Al-Qur'an Al-Karim, ní Suratu Tahrim, ayé ẹlẹ́ẹ̀kẹfà, Ọlọ́ni ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ ṣọ́ra yín o, ẹ wá ṣọ́ àwọn ará ilé yín o níbi iná. Ẹ má jẹ́ káwọn ará ilé yín di ọmọ iná o. Ẹ̀yin náà ẹ má rìnrìn iná o. Ọmọ yín, ìyàwó yín, ẹ má sọ wọn dọ̀mọ iná o. Qu anfusakum. Ó túmọ̀ sí pé Ọlọ́run sọ fún wa pé ẹ wà responsible nìyẹn o sí family yín. Be a responsible person, then be a responsible family man. Tó bá wà responsible, ohun tó ara tó máa ṣe náà ni pé ó dáàbò bo àwọn ará ilé rẹ̀. Nígbà Ọlọ́run tí wàá fòun lẹ́ ń bí, a jẹ́ pé ọ̀ràn àyàn ni ká mójútó ra wa, ká sì mójútó àwọn ará ilé wa tí wọ́n gbọ́dọ̀ wọ́ná. Tó bá ti wá ń ṣiṣẹ́ yẹn pé màá mójútó ra mi, màá mójútó ìyàwó mi, ìníjó rìnrìn iná, màá mójútó àwọn ọmọ mi, mi ní jẹ́ kí wọ́n rìn ọ̀nà iná. Ìwọ náà ti di responsible family man nìyẹn. Ìbáàdà tọ́lọ́, I mean, iṣẹ́ tọ́lọ́, àṣẹ tọ́lọ́ wa pa wá ń bì, ó ti ń ṣe kí nìyẹn? Ó ti ń mú ṣẹ nìyẹn. Tó o bá múra sáwọn ará ilé rẹ̀, a jẹ́ pé àṣẹ yìí ó ṣe kí ni o, ó mú ṣẹ. Bákan náà, tíyẹn bá jẹ́ responsible family man, ìbáàdà ni. Ìtumọ̀ ìbáàdà ni pé ní tó o bá ṣe tí wàá gbalada ní lórí ẹ̀, torí pé àṣẹ Ọlọ́run ló pa wá yìí. Gbogbo àṣẹ tọ́lọ́run bá ti wá pa wá, tá a bá ti mú àṣẹ náà ṣẹ, á ṣe kí ni? Á gbalada lórí ẹ̀, ó ti di ẹ̀sìn. So gẹ́gẹ́ bó jẹ́ bí kò yẹn náfìlà, kó kírun, ẹ̀sìn ni. Kó gbààwẹ̀ àti Ramadan àti tàtọ́wùrù, ẹ̀sìn ni. Kó ṣe tahajud, ẹ̀sìn ni. Kó ṣe sọ́dákọ̀, ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ náà ni kó mójútó àwọn ará ilé rẹ̀. Kí ni òun náà? Ẹ̀sìn ni tí wàá gba aládá ní lórí ẹ̀. Nítorí náà, tá bá ní kéèyàn múra sí ọ̀rọ̀ family, ìyẹn tó yẹ kéèyàn múra sí dáadáa ni, torí pé kí ni?
Àfi ń jọ́sìn fún Ọlọ́run ni, àfi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni, èsì máa sọ wá di àyànfẹ́ Ọlọ́run ni. Kọ́lọ́n kò ṣe nírọ̀rùn fún wa. Ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ wa náà wà ní pé ta ni ẹni tá a lè sọ pé ó wà responsible? Who truly is a responsible family man? Ẹni tá a bá sọ pé ó wà responsible, tó jẹ́ olórí ẹbí gidi, aṣáájú ẹbí gidi, olùmójútó ilé gidi, àwọn kankan wà tá a gbọ́dọ̀ rí lára ẹ̀, àwọn ìròyìn kan tá a gbọ́dọ̀ ní lára ẹ̀. Àwọn ìròyìn wọ̀nyí ayọ́ káàkiri nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ yìí, nínú àwọn muwasafat àbí àwọn awsof, àwọn ìròyìn tá a gbọ́dọ̀ rí lára tí a sọ pé wá responsible, àkọ́kọ́ nínú ẹ̀ òun náà ni kí èèyàn make a good choice nípa ìyàwó tí èèyàn fẹ́ fẹ́, kí èèyàn make a good choice fáwọn ọmọ téèyàn ò tí ì bí lára ìyá tí a fẹ́ fẹ́, tá a rò pò náà ni ó bí àwọn ọmọ náà. Abul Aswad Ad-Du'li, wọ́n máa ń fi ń tì sí pé òun ní ọkọ̀ gbé àkọọ́lẹ̀ náhù kalẹ̀. Wọ́n sì máa fi tì sí pé ìwọ́ Al-Qur'an al-Karim, Abul Aswad Ad-Du'li òun ló kọ́kọ́ ṣe kínni, òun ló kọ́kọ́ wọ́ Al-Qur'an al-Karim lásìkò Aliyu ibn Abi Talib radiyallahu anhu, torí pé Al-Qur'an al-Karim tẹ́lẹ̀ wọn ò wọ́. Àwọn Lárúbáwá ti máa ń tẹ́ bá ti kọ́ kalẹ̀, wọ́n ti máa ronú tẹ́ kọ́ kalẹ̀. Létà náà wọ́n á wò pé ẹ̀sìn àti ṣìn, àwọn èèyàn ní mú ìyàtọ̀ láàrin rẹ̀ o. Tó bá tún wá jẹ́ fatia àti kẹsìrọ̀ àti dómà, àwọn tí wọ́n yìí ṣe Lárúbáwá wọn ò ní mọ pé fatia ló yẹ kélé yìí gbà, èyí ní kẹsìrọ̀. Gbogbo àwọn fatia, kẹsìrọ̀, dómà, sunkún kankan yẹn, wọ́n introduce ẹ̀ ní láti lè fi ṣe kíka Al-Qur'an Al-Karim àti èdè Lárúbáwá, láti lè fi ṣe nírọ̀rùn, pàápàá jùlọ fáwọn táyì ṣe Lárúbáwá. Lẹ́fún mọ̀ pé fatia àwọn ti mọ̀ tí wọ́n pé màfúlùbí ni màfúlùbí yóò gba fatia ni jari ẹ̀ kìnìún kan náà ń pè bẹ́ẹ̀. Gbogbo èmi ni jari, èmi ni kìnìún kan, gbogbo ẹ̀ wọ́n sẹ̀ ń ṣàlàyé rẹ̀ létà ni. Abul Aswad Du'li ìmọ̀ wa sọ fún àwọn ọmọ rẹ̀, ìmọ̀ sọ fún wa pé ahsantu ilaykum sigharan wa kibaran wa qabla an tuladu. Mo ṣe dáadáa sẹ́yìn ọmọ yìí púpọ̀ ńgbẹ́ wà ń kékeré, mo ṣe dáadáa sí yín, ńgbẹ́ tó ń dàgbà náà mo tún ṣe dáadáa sí yín, kódà kí n tó bí yín ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí yín, ẹ̀yin ọmọ mi. Àwọn ọmọ rẹ̀ wá ní a mọ̀ pé bàbá dáadáa náà lè jẹ́ sí wa àti gbà tá a wà tí wà kékeré títà fi dàgbà débi tá a dàgbà dé yìí, ṣùgbọ́n ẹlẹ́ ti ṣe dáadáa sí wa kódà kẹ́ ẹ tó bí wa, bóò nìyẹn ti jẹ́, bóò nìyẹn ti jẹ́? Ó ní ikhtartu lakum minal ummahat man la tusabbuna biha. Ìyá tí mo yàn fún yín, ẹ̀ńtẹ́nìkan kan ò lè bu ni, kán wá fi ìyá yín bu yín, ya ẹ ó rí bẹ́ẹ̀, ẹ ibi ìyá rẹ̀ náà ẹ yóò rí bẹ́ẹ̀, ibi ìyá rẹ̀ náà ẹ ẹni tí mo yàn fún yín gẹ́gẹ́ bí ìyá kì í ṣe ẹni tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè fi bu yín. Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹnìkan lọ bá Imam Malik rahimahullah, àfa ńlá ni Imam Malik gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀. Ó ní mo ti bí ọmọ ni, mo wá fẹ́ wá bá yín Imam, kẹ́ ẹ ṣàlàyé fún mi àwọn ojúṣe ìtọ́jú ọmọ. Wọ́n ní Imam Malik ní mọ́tò ti já ẹ lẹ̀, kò sí mọ́tò ńgbà náà, àwọn àríkàb, àwọn onírìn àjò tẹ́ ẹ̀jọ́ ni wọ́n ti ṣe kíni, wọ́n ti já wọlé. Bí kíyàn ní mọ́tò ti já wọlé, àsìkò tó yẹ kó wọ mọ́tò àwọn èèyàn ti lọ kí wọ́n tó ṣe kíni, bí kíyàn mísì flight yàn, gba ọ ti mísì flight yẹ. Ìsìnkọ́lù ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ máa béèrè nípa ìtọ́jú ọmọ. Ìtọ́jú ọmọ ti bẹ̀rẹ̀ ká tó ṣe kíni, ká tó bí ní, ká tó fẹ́yàwó ní ló ti bẹ̀rẹ̀. Inú tí yẹn máa fi jẹ́ responsible parent òun náà ní pé ta ló kó sí ẹ̀sà obìnrin dáadáa fáwọn ọmọ rẹ̀ tó ti bí, kó sí ẹ̀sà obìnrin dáadáa fáwọn obìnrin tó ti bí, fáwọn ọmọ tó ti bí, torí máa ń ràn yàn lọ́wọ́ púpọ̀. Tó bá ti lóbìnrin rẹ̀, wàhálà tí yóò ṣe lórí ọmọ ó máa ń mọ níwọ̀n.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé o fẹ́yàn gidi, ọwọ́ kan ṣe wàhálà lórí yóò gan títí ẹ̀ ná, ẹ̀rú tó máa bà lórí ọmọ tó ṣe kínni, lórí ọmọ tó bí, ẹ̀rú tó máa bà lórí ọmọ tó bí. Iná ilẹ̀ sin wọ òfin encourage wa ká fẹ́ tí ì ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá tiẹ̀ jẹ́ mùsùlùmí lóbìnrin, haramu ni. Gbogbo àwọn àfáà sì fẹnukò lórí ẹ̀ pẹ̀lú tó bá jẹ́ mùsùlùmí lóbìnrin, o ò lè fẹ́ ọkùnrin tí ì ṣe mùsùlùmí. Gbogbo ẹ̀sìn tí ọkùnrin wọn ò bá wò lè máa practice, kò sí bó ṣe wò lè dáa tó o lè fẹ́. Ẹ wo Suratul Baqara àyà 221, o ò lè fẹ́. Bẹ́ẹ̀ náà ni Suratul Mumtahana, Quran 16 yẹ, àyà ẹlẹ́ẹ̀kẹwàá, la hunna hillun lahum wa la hum yahilluna lahun. Ẹni tó bá wá jẹ́ ọkùnrin tó jẹ́ mùsùlùmí náà, ìwọ náà ò lè fẹ́ obìnrin tí è ṣe mùsùlùmí, àyàfi tó o bá bára rẹ̀ nínú àwọn circumstance kan. Kò wá general. Ọlọ́ni wa man lam yastati' minkum tawlan an yankiha al-muhsanati al-mu'minat famimma malakat aymanukum min fatayatikumul mu'minat. Ìwọ tó wà ń pé ah, gbogbo ọ̀nà ló fẹ́ fi fẹ́ obìnrin gidi tó jẹ́ ọmọlúàbí, ò wá lágbára, ò lówó, ò wá wò pé ah, èyí tó fi máa ṣe sìnà, wọn náà ságbọ́dọ̀ fẹ́yàn kan ni lọ wá nú ẹrú sọ wá dẹ́rú tó tún wá fẹ́ náà, min fatayatikumul mu'minat, àwọn tó jẹ́ mùmínì nínú wọn ni kò fẹ́ o. Iná ló fi jẹ́ pé ńgbà tọ́lọ̀ ń sọnù Suratul Maida, Quran 5 verse 5 yẹn, tọ́lọ̀ ní wal muhsanatu minal ladina utul kitab, ẹ lè fẹ́ àwọn tó bá jẹ́ muhsanat, obìnrin tó jẹ́ pé ó ń rìnrìn mímọ́, kì í ṣe ní sìnà, nínú àwọn alukitab, àwọn Júù ni àbáwọn Kìrìsìtẹ́nì ni. Àwọn àjáfà àjò fi yé wa pé rúkṣọ̀ ni, rúkṣọ̀ ni pé ó wá bá ẹ ní circumstance yìí pé tó o bá fẹ́yàwó, wàá máa ṣe sìnà ni, o ò sì rí mùsùlùmí tó lè fẹ́. Aleykum salaam. O ò rí mùsùlùmí tó lè fẹ́ níbi tó wà, ẹ̀ wá fẹ́ kèfèrí náà. Ṣùgbọ́n kèfèrí tó fẹ́ jó jẹ́ ìkan nú àwọn Yahudi àbí nú àwọn Nasọ́rọ́ táwọn tún ní tíra, wọ́n gba pé ọ̀run wà, tíra àwọn sọ, ó gbọ́ òjíṣẹ́ gbọ́, tíra àwọn sọ pé Ọlọ́run ọba wà, bó ti jẹ́ pé wọ́n ti wà confused. Fẹ́nu wọn tó bá bá rẹ ní circumstance yẹn ni, kò ṣe kó wà general pé Ọlọ́run tú wa lẹ̀ pé tó bá wù ẹ́ fẹ́ mùmínì, tó bá wù ẹ́ fẹ́ kèfèrí. Rárá, rúkṣọ̀ lásán ni. Torí pé àwọn àdán bá wò ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì obìnrin yàn tí wọ́n lọ fẹ́ kèfèrí, ẹ̀ rí pé wàhálà ni wọ́n kóra wọn sí. Lọ́nà káwọn ọmọdé kèfèrí bíi tìyá wọn, àbí kí wọ́n má ṣe nǹkan kan, àbí kó jẹ́ pé ìyá yìí gan ni ó tún sọ ọkọ rẹ̀ di kèfèrí ibi títí ẹ̀. Gbogbo wàhálà tó wá gbé ayé ṣe, àṣewọ̀n ti ṣe wàhálà fún chọ́ọ̀chì ni. Tó bá kú tán, àwọn rìdíìmù wà rìdíìmù gbogbo property ẹ̀. Ìwọ kàn wá ṣe wàhálà fún àwọn kèfèrí títí ẹ̀ láyé ni. Raw material ló jẹ́ fún church. Gbogbo wàhálà tó kó jọ, ó bá ti kú tán, ẹlòmíín bẹ àìtí ikú rẹ̀, Islam fi wà ń dilé wọn. Tó bá ti lè kú báyìí, Islam parí ń dilé wọn nìyẹn, torí pé kèfèrí ló fi ṣe aya. Kódà tó bá tó wá fẹ́ mùsùlùmí gan, Ọlọ́run tó sọ àwọn kèfèrí, àwọn mùsùlùmí mi lóbìnrin tó gbọdọ̀ fẹ́. Ẹ́ Ànábì sunjú yẹ wa sallallahu alaihi wasallam, ó ní tún káwé marhatu li arba, ìyẹn á máa fẹ́ yàwó nítorí nǹkan mẹ́rin. Ẹ lè fẹ́ nítorí ẹwà, nítorí owó, nítorí achievement ẹ̀ àbí ìdílé rẹ̀. Ṣùgbọ́n fadfar bi dhati din, tí ẹrúbìnrin tó lẹ́sìn, oníkẹ́ ṣe kínni, oníkẹ́ wá o. Ìwáyà kan gbé wá pé kínni o, wal khuluq, obìnrin tó lẹ́sìn tó sì níwà. Ó ní idha atakum man tardawna dinahu wa amanatahu, ẹni tó bá wá bá yín kó ń fẹ́ fẹ́ ọmọ yín lóbìnrin, ẹ wo ẹ̀sìn, ẹ̀sìn dípẹ́ tó ní àmánà ni, ẹ wo ẹ̀sìn ẹ̀dípẹ́ tó níwà ni, kẹ́ ẹ tó lè fọmọ yín fún. Ibi tí rírí àwọn ọmọ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, òun náà ni kéèyàn fẹ́ obìnrin dáadáa fún wọn. Ẹ̀ẹ́dì pa máa ń pòwe, kódà Yorùbá náà gbà pé bọ́rọ̀ ń ti rí nìyẹn. Wọ́n ní òwú ìyá gbọ̀n lọ́mọ ṣe kí ni, wọ́n ní ọmọ ò ní bá ìpèlè ìyá rẹ̀ ńlẹ̀ kó ṣe kí ni, kò sì àsọdá. Kò ní bá pèlè ìyá rẹ̀ ńlẹ̀ kó sì àsọdá. Ìyẹn ní pé kí ni dáadáa tóbi tọmọ bá bá tóbi tọmọ bá níyà dáadáa, òun ló ṣe kí ni, yóò jọmọ dáadáa ni, kò ní wùwàkiwà. Kódà àwọn eléyìí náà tó ń sọpọ́tì ẹ̀. Èdè tí a bá ń sọ Tó jẹ́ pé èdè àbínibí wa ni, kí náà máa ń pè èdè náà? Ó ní kí ni? Mother tongue. Ṣé bàbá ò fò èdè yẹn ni? Bàbá náà ń fò èdè yẹn, mother tongue pọ́n, torí pé obìnrin yẹn máa sún mọ́ ọmọ ju bàbá lọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọmọ sì yára kó èdè látara ìyá ju bàbá lọ. Náà ló fi jẹ́ pé choices tá a bá fẹ́ make, ibi tó ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni choices tá a make fáwọn ọmọ wa lóbìnrin. Ẹ má kàn fáwọn ọmọ wọn yín lẹ̀ pé lọ́mọkọ wa, ṣé kó lọ lè he ń títì ni? Kí ló dé tá a máa help àwọn ọmọ wa láti bá wọn wá ọkọ, láti bá wọn wá aya? Tẹ́ ẹ bá ràn wọ́n lọ́wọ́ lórí eléyìí, wàhálà tẹ́ ẹ ti ṣe láti ilẹ̀ lórí ọmọ yìí, wàhálà yín lè gbé o, torí pé ẹ ti rí ọmọ yìí, gbogbo owó rẹ̀ náà sí, gbogbo ilé kéwú ló lọ, gbogbo alukuran ló ké, gbogbo oríṣiríṣi, ó wá lọ lè kó sọ́wọ́ ọkùnrin tí ò dáa. Kò ní rí gbogbo dáadáa ara rẹ̀ yẹn, kò ní rí lò, kò ní rí lò. Ọkùnrin wọ́n kàn bá ọgbẹ̀jẹ̀ mọ́ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ náà lọ́mọ ọkùnrin náà, tóun náà ti dàgbà, ẹ ti rí, ẹ ṣe wàhálà lórí ẹ, ẹ kàn wá fi í lẹ̀, ọ̀dọ́ ń dààmú rẹ̀, ó kàn lọ lè fẹ́ obìnrin tí ò yẹ kí kó fẹ́, pé infatuation ló dààmú ẹ̀ tó fi ní pé obìnrin lòun náà lòun ó fẹ́ náà ni. Obìnrin yẹn lè ba gbogbo ohun tẹ́ ẹ ti ṣe, wàhálà tẹ́ ẹ ti ṣe lára ọmọ yín, ó lè ṣe kíni, ó lè bàá jẹ́. Iná ló fi jẹ́ pé tó bá fẹ́ jẹ́ a responsible family man, má gbà yí pé ojúṣe rẹ lára ọmọ rẹ ó ti parí tí wọn ò bá tí ì lọ́kọ, tí wọn ò sì tí ì láya. Umar bin Khattab radiyallahu anhu, nígbà tí ọkọ ọmọ rẹ̀ Hafsa tí ó kú, Umar wá lọ bá, nígbà tí Hafsa ọmọ rẹ̀ yìí wá parí ìdá, Umar wá lọ bá Abubakar ní Siddiq. Ó ní ọmọ òun Hafsa ó ti parí ìdá, òun ò mọ̀ bóyá ó nídìí àti fẹ́yàwó, bóyá wàá fi ọmọ òun. Abubakar yóò sọ̀rọ̀ radiyallahu anhu. Umar wá lọ bá Uthman. Nígbà ó sáà wò for a while, Abubakar yóò sọ̀rọ̀, ó lọ bá Uthman. Uthman, ọmọ òun Hafsa ó ti parí ìdá rẹ̀, ǹjẹ́ o ní preparation láti fẹ́yàwó, ó fẹ́ ọmọ òun? Uthman ní, ah, fún mi níjọ́ mélòó kan kí n fi ronú nípa rẹ̀. Ó padà wá get back sí Umar bin Khattab. Ó ní, ah, mi rò pé mo sọ́rí o, má bínú o, mi rò pé mo fẹ́ fẹ́yàwó lásìkò yìí. Kò wá pẹ́ sígbà náà, inú Umaru ò dùn nípa pé Abubakar ò sọ nǹkan kan títí ẹ̀. Kò wá pẹ́ sígbà náà ni Anabi sallallahu alayhi wa sallam ó wá lọ bá Umar bin Khattab, ó lóun fẹ́ fẹ́ Hafsa. Inú Umaru ó dùn kọjá àlà, torí kò tiẹ̀ ẹ́fà rórí ipe ọmọ òun yóò di ìkànnú àwọn ìyàwó Anabi sallallahu alayhi wa sallam, ummahatul mu'minin. Lẹ́yìn ìgbà tá Anabi wá fẹ́ Umar Hafsa tán, Abubakar wá lọ bá Umar, ó ní má bínú sí mi o, ní tí mo ṣe ń jò ní, mo mọ̀ pé nínú ọkàn rẹ ó lè fẹ́ dùn ẹ́ o. Èyí tí ò jẹ́ kí n sọ̀rọ̀ nígbà tó sọ̀rọ̀ Hafsa fún mi ni pé mo mọ̀ pé Ànábì ti ń sọ̀rọ̀ nípa pé bóyá òun ò fẹ́ Hafsa, òun ò sì fẹ́ sọ àṣírí Ànábì síta torí pé ó lè má padà ṣe bẹ́ẹ̀ mọ́, ló ń fi dákẹ́. Kálá Ànábì ò fẹ́ ni, òun ò bá consider ẹ̀ láti fẹ́. Náà ló fi jẹ́ pé gbogbo àtàbà mọ̀ pé a ti fi nǹkan kan ṣẹra wa, ó dáa kéèyàn máa sọ̀rọ̀ jáde, ní máa tún ọkàn ṣe ni. Ìgbà míì tá a bá gbé sọ́kàn pé àbí èmi kan ìyẹn rò pé nǹkan kan ni kò ní kàkún, kò ní tó bá kàkún kọ́, tí wọn náà bá ti mọ̀ pé nǹkan báyìí ó lè dùn ẹni yìí, sọ̀rọ̀ síta, kẹ́ ẹ fi tún àárín ara yín ṣe, kẹ́ ẹ fi tún ọkàn yín, kẹ́ ẹ fi tún ṣe. Kí ni mo fẹ́ fàyọ láàrin yìí? Umar bin Khattab olówó abọ́mọdé ó yẹ ṣe kí ni yìí yóò ṣe lọ́kọ. Inú Al-Qur'an al-Karim náà, Suratu Nur, aya 32, ọlọ́ni wa ankihul ayama minkum was-salihina min ibadikum wa imaikum. Àwọn tí wọn ò bá tí ì ní ọkọ, ọ̀nà ń pè ní ayim. Abẹ́ni tí ò bá tí ì láya, ọ̀nà ń pè ní ayim. Jámù rẹ̀ ní ayama.
Ọlọ́run ní obìnrin tí ò lọ́kọ, ẹ wọ́kọ fún wọn o. Ọkùnrin tí ò níyàwó, ẹ wáyàwó fún wọn o. Ankihu al-ayama wa ankihu al-ayama minkum was-salihina min ibadikum. Kódà àwọn tí wọ́n tún jẹ́ ẹrú yín, tẹ́ ẹ bá ti rí i pé wọ́n tó láti ní ìyàwó, ẹ bá wọn facilitate bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe rí ìyàwó fẹ́. Wa imahikum, àwọn ẹrú yín lóbìnrin náà, tẹ́ ẹ bá ti rí i pé wọ́n tó lọ́kọ, ẹ bá wọn ṣe bí wọ́n ṣe kíni, bí wọ́n ṣe lọ́kọ. Ẹ wo bọ́lá ń ṣe gbé fún wa. Tẹ́ ẹ bá ń mú kí ẹ bá ń ṣe matchmaking, tẹ́ ẹ match àwọn ọkùnrin pa bí alágbájá, ok, ẹ fẹ́ra yín ládàpọ̀ ń bẹ̀ púpọ̀. Ẹni tó ṣe matching yìí, sọ́dákọ́tún jẹ́ àríyá ni ó jẹ́ fún ọ. Àti pé níta lè fi help àwọn ènìyàn nìyẹn. Ẹlòmíì lè máa rò lọ́kàn, ẹ facilitate ẹ bí ó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run fẹ́ púpọ̀. Ara tí yẹn máa fi jẹ́ responsible family man, òun náà ni pé ọmọ rẹ lóbìnrin tó ti dàgbà, ọmọ rẹ lọ́kùnrin tó ti dàgbà, ẹ support wọn nípa bí wọ́n ṣe rí èèyàn gidi fẹ́. Ẹ lè bá ṣe máa ń ṣe níjọ́hun, ọmọ ọ̀rẹ́ wa yìí, ọmọ aládùúgbò wa yìí, ọmọbìnrin rẹ̀, ọmọ dáadáa sí ni o. Wọn náà wọn bọ́ ọmọkùnrin rẹ̀ sọ pé àbò rí ẹ kàn sọ sọ ma ẹ Mutmainna lápèjúwe pé Mutmainna, àwọn ọmọ Mutmainna, ọmọ dáadáa lọmọ wọn o, masha Allah, ọmọ dáadáa ni. O sọ pé sí wàá fi àbí o ò ní fẹ́, ọkàn tó ń bí ọ ti ń gbí sí ní ọkàn kalẹ̀, kọkàn rẹ̀ náà lọ sí ibẹ̀. Bóyá ó tiẹ̀ wá open up ńjọ́ kan pé, "Daddy, ẹ̀ dẹ̀ mention Mutmainna jò ní o," pé ẹ̀ kí wọ́n á ní ẹ mo kàn wó pé ẹ something like ó ń bẹ̀rẹ̀ nìyẹn. Bíbẹ̀ kọ́ ọmọbìnrin náà ni ó ti bá bàbá rẹ̀ lè máa bá bàbá títí ẹ̀ sọ̀rọ̀ pé, "Ọmọ yìí, ó bá sì lè fẹ́ ọmọ mi, kò bá máa dá o kankan, ẹ sọ fún ọmọ yín wò," something like this. Ibi tá a ti lè jẹ́ responsible family man nìyẹn o. Ojúṣe wa lórí àwọn ọmọ wa kò parí pé a ti fún wọn ní education, ẹ̀sìn wọn lọ lé ọkọ, ẹ̀sìn wọn tí wọ́n fi rí aya fẹ́. So choices wa fáwọn ọmọ wa, ibi tí a ti kọ́kọ́ mẹ́rin tó wà responsible nìyẹn. Bẹ́ẹ̀ náà ni choice irú iléèwé wo ni wọ́n lọ, irú ilé ike wo ni wọ́n lọ, àfáà wo ni wọ́n máa gbọ́ wá sí rẹ̀, àfáà wo ni wọ́n kí lọ́dọ̀ rẹ̀. Choices tá a fún wọn yìí ó ṣe pàtàkì, torí pé àwọn ọmọ yóò mọ kankan. Kódà àdúgbò wo ni wọ́n gbé, choices yẹn ṣe pàtàkì. Ọlọ́ni wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'a. Nígbà mú jáde nínú ya yín, ẹ̀ mọ nǹkan kan. Ọlọ́run kan fún wa lágbára àti lè sọ̀rọ̀ ní èdè wo là á sọ, àwọn òbí là á fò, èdè wo làwọn ọmọ wo sọ, àwa là á máa condition wọn tó máa fi sọ. Bí ta àdúgbò tá a bá gbé kí wọ́n gbé ni. Suratu Nahal mọ̀kàn yáyà 78. Àwa ní kádàrá eléyìí wọn Ọlọ́run fi sí wa lọ́wọ́. Èdè wo làwọn ọmọ sọ, ìwà wọn wò, àdúgbò wọn ó gbé. Náà ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kádàrá àwọn ọmọ yìí Ọlọ́run fi sí wa lọ́wọ́ o, a ní láti ṣiṣẹ́ lórí wọn gan. Choices wa ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì nínú tá a fi mọ responsible family man, òní kíni o, ànáfàkọ̀, provision, kíyàn jẹ́ ní tí ó lè tọ́jú ẹbí rẹ̀, torí pé olùfẹ́yàwó sílé, ó sì gbọ́dọ̀ máa retí ọmọ náà ni, òun láti tọ́jú wọn ni. Kíyàn bá wá ń tọ́jú obìnrin, Ànábì sallallahu alayhi wa sallam ó ní innaka lan tunfiqa nafaqatan tabtaghi biha wajha Allah illa ujirta alayha hatta ma taj'ala fi imra'atik. Gbogbo tó ń bá ń ná tó ń fi ran kun jèrè Ọlọ́run, wàá gbalada lórí ẹ̀. Kódà oúnjẹ tó fi sẹ́nu ìyàwó rẹ̀, wàá gbalada lórí ẹ̀. Ó ní tahtasibuha, tóun bá ti ń ṣe pé òun fẹ́ fi gbalada, kì í ṣe pé ah, òun fẹ́ kán máa pé ah, mo lè tọ́jú obìnrin. Ó máa ń dá kéèyàn láníyàn gbowó tá a bá ń ná fáwọn ìyàwó wa. Tahtasibuha lan tunfiqa nafaqatan tabtaghi biha wajha Allah. Ká máa láníyàn mo fẹ́ fi gbalada níwájú Ọlọ́run, gbogbo tá a bá ná fáwọn ìyàwó wa, àwọn ọmọ wa, ó ti di ẹ̀sìn fún wa, yóò di sàdákà fún wa. Àníyàn yẹn ṣe pàtàkì. Mo fẹ́ tọ́jú ìyàwó mi gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pa wá láṣẹ ká tọ́jú ìyàwó mi. Mo fẹ́ mójútó àwọn ọmọ mi torí pé Ọlọ́run pa wá láṣẹ àti mójútó wọn, ó ti di ẹ̀sìn fún ẹ, wàá máa gbalada lórí ẹ̀. Inú tá a fi ń ma ọkọ gidi nìyẹn, tá a fi ń ma bàbá gidi nìyẹn, kéèyàn lè tọ́jú ara léèyàn. Inú Al-Qur'an Al-Karim tí wọ́n àwọn afáwà kà fún wa ń bí ilé kan, Ọlọ́run ní ar-rijalu qawwamuna 'ala an-nisa, Suratu Nisa ní àyà 34. Ọlọ́run ní ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin, Qawwamuna 'ala nisa, àwọn ni la fi ṣe olùmójútó àti olùtọ́jú fún àwọn obìnrin. Bima faddala Allahu ba'dahum ala ba'd, nítorí ntọ́lọ́hún fún àwọn ọkùnrin tí wọ́n fi ju obìnrin lọ. Wa bima anfaqu min amwalihim, àti nítorí táwọn ọkùnrin máa ń ná nínú owó wọn. Nínú ntọ́lọ́hún fi gbé qawwama lé wa lọ́wọ́ náà ni pé à ń ná nínú owó wa. Iná ló fi jẹ́ pé ẹni tí ò bá lágbára àti lè tọ́jú obìnrin, ní sùúrù Ọlọ́run ọba wí o, ní sùúrù ni o. Ọlọ́run ni má fẹ́ yàwó tó bá tó máa kó lágbára àti fẹ́ ò lè tọ́jú ẹ̀. Ìbọn Ọlọ́run ti wí nínú Suratul An-Nur, Quran 24 ayah 33, Ọlọ́run ní waliyasta'fifi alladhina la yajiduna nikahan hatta yughniyahumullahu min fadli. Gbogbo ẹni tó bá mọ̀ pé òun ò lágbára àti tọ́jú obìnrin, kó ṣe kí ni? Faliyasta'fif, kó máa ṣe ìfà. Ìfà ni kó máa kóra rẹ̀ níjànú, kó remain chaste hatta yughniyahumullahu min fadli, títí tọ́lọ́hun ó fi wá pèsè fún yín. Ṣé mọ̀ pé ọba tó jẹ́ Razak òun ló ní kó ní sùúrù yìí. Yẹ kó máa wá ka àwọn àdìsí kan tí yóò lálẹ́sẹ̀ṣẹ̀ ńlẹ̀ ipa ẹnìkan lọ bá anabi sallallahu alaihi wasallam, wọn ní anabi nǹkan lè fún anabi lọ fẹ́ yàwó, ó wá fẹ́ tó ní anabi wàláhì wàhálà wa dé báyìí, òun òrùjú tó ń lọ fẹ́ kan sí, ó wá di méjì ní wàláhì gbogbo ẹ ti wá di páká lè kẹ́ báyìí, ó lọ fẹ́ kan sí. Nígbà wá di anabi yẹn ṣeré, anabi yẹn ṣeré, anabi yẹn ṣeré yẹn bẹ́ẹ̀ yẹn o. Eléyìí ṣàdísì o, eléyìí ṣàdísì o. Ṣé bó ti mọ ní o kò má bàa kan àbùkù, ṣé bó ti mọ ní o kò má bàa kan àbùkù. Ìntànàbí ibi tó clear sallallahu alayhi wa sallam, ó ní ya ma'ashara shabab, ẹ̀yin ọ̀dọ́, man istata'a minkumul ba'a falyatazawwaj. Ẹni tó bá ti ní kápá àti tọ́jú obìnrin kó lọ ṣe kínni, lọ fẹ́ yàwó. Fa innahu aghaddu lil basar, ìyẹn ní ó jẹ́ kó lè rí ibi rẹ ojú rẹ sílẹ̀. Wa ahsan lil farj, ìyẹn ní ó jẹ́ kó rí ibi ṣọ́ abẹ́ rẹ tó fi ní máa ṣe sìnà. Ó ní wa man lam yastati', ìwọ tó wá tó yàwó fẹ́ ò wá lágbára ò ní tó fi tọ́jú obìnrin, kí lànà ìbìnrin kó máa ṣe? Fa alayhi bis-sawm, ààwẹ̀ ni kí wọ́n fẹ́ ń tiẹ̀. Sọ́ọ̀mù náà ń porúkọ ìyàwó tiẹ̀ tànàbí fún ọ. Sọ́ọ̀mù ni òun náà máa béèrè pé ànábì fún ìyàwó bẹ́ẹ̀ ni, kí ló kọ rẹ̀? Sọ́ọ̀mù ni jẹ́. Ìyàwó tipátipá ni. Ààwẹ̀ ni òun máa gbà ń titi ẹ̀. Ààwẹ̀ ni kí wọ́n máa gbà. Tó bá lè gbà ju Monday àti Thursday lọ, kí ló ń ṣe tẹ́lẹ̀ tó bá gbà báyà, kí ló ń ṣe máa gbà lọ, tó bá lè gbọ́ máa gbà ìwà Ànábì Dáúdà. Ọba ti gbà kan lónìí, kò sí níjọ́ kejì, kò tó gbà mí níjọ́ kẹta, tó sí mi níjọ́ kẹrin. Ètí wo fẹ́ ń tiẹ̀ nìyẹn tí ó wàá fi lọ lè ṣiṣẹ́, tí wàá fi rówó kójọ. Torí pé n tó máa ń dá wàhálà lẹ̀ nígbà míì láàrin ọkọ àti ìyàwó, àìrí ìyàwó wa tọ́jú ni. Obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn sì ni wọn ò ní ìmánì, kò sówó. Obìnrin ò ní ìmánì, kò sówó. Àwọn kan mọ lórí social media táwọn kan fi hàn mí jò ní pé ìmọ̀mí ọbẹ̀ rí kìíní, wọ́n ń bá brọ́dà kan jà tó ní ẹ̀yin obìnrin, mashallah brọ́dà ní kẹfẹ́ mẹ́fẹ́ inshallah brọ́dà. Yẹn bá di wàhálà pé ẹ wọ ọkùnrin ẹ wà fún àyè sọ báyìí pé mashallah brọ́dà ní kẹfẹ́ pé mashallah. Ẹ̀hẹ́n gbà tẹ ẹ ra sọ̀rọ̀ ọ̀run pé mashallah, ẹ rí mọ́tò pé mashallah, ẹ̀gbọ́n mi inshallah, ọlọ́run mi inshallah. Eléyìí ò tí ì ṣe tán. Tó téèyàn ò bá lówó lọ́wọ́, èèyàn sábà máa ń jà ní o. Ìwọ gan tó jọkùnrin fúnra rẹ, tó bá níyàwó ńlẹ, tó láwọn ọmọ, tó bá lówó lọ́wọ́, ó rí pé ó máa kanra ni. Ọkùnrin bá ń kanra jù, kò sówó lọ́wọ́ rẹ̀ ni. Bí a kò dé brother kìnìún sọ wá ń ṣe báyìí, kò rí báyìí tẹ́lẹ̀, kò sówó ni. Èèyàn máa ń kanra ni yóò bá sówó, pàápàá jùlọ tó níyàwó tó lọ́mọ. So wọ́n lè máa jà ní gbogbo ìgbà. Tó o bá dé báyìí, obìnrin mi ẹ rí i pé yóò wà loyal to you. Obìnrin wà láì Ọlọ́run fún mi lóbìnrin dáadáa, torí pé òun lówó tọ́jú rẹ̀ ni, òun lówó tọ́jú ẹ̀ ni. Tó bá lè yí bìrì tí ò sówó mọ́, wàá mọ̀ pé o fẹ́ òfin obìnrin kan kà o fẹ́ yàn. Ọlọ́run má ba ìmánì wa jẹ́. Ìmánì máa tún owó, ìmọ̀ tún ìmánì àwọn obìnrin ṣe. Owó ìmọ̀ tún ìmánì obìnrin ṣe púpọ̀. Owó sì yára ba ìmánì obìnrin jẹ́. Ọlọ́run ò ní fowó ṣàdánwò fún wa o. Ọlọ́run ò ní fowó wọ́n wa o. Ọlọ́run ò ní ba ìmánì wa jẹ́ o. Àwọn kan ní owó lobìnrin mọ̀, irọ́ ni.
Tí wọn náà bá lówó tó bá róbìnrin tí ó bẹ̀rẹ̀ náà, kí láǹfààní owó tó ní? Kì í sàlè o. Ọlọ́run rán wọn sí wa náà ní kálí bá wa ná owó wa. Kì í ṣe nínàkúnà o, tòróbìnrin mọ owó náà gan-an, kọ́dà àwọn tó bọ̀ náà síbi tí ò yẹ kó ná sí. But tó ṣe pàtàkì, you can't be a responsible man pé mo wà responsible tó lè tọ́jú ìyàwó rẹ̀. Ẹ bọ́rọ̀ náfàkọ̀ ṣe lágbára tó. Ẹ wo ntọ́nà ọba sọ, ó gbọ́dọ̀ lówó kó tó fẹ́ yàwó. Ẹ wo ntá ànábì náà sọ, sallallahu alayhi wa sallam. Ó tún wá bá a débì kan, Hind ó lọ bá ànábì sallallahu alayhi wa sallam. Ó ní rí ànábì, inna Aba Sufyan rajulun shayih, ọkọ mi Abu Sufyan ó diwọ́ púpọ̀, ó láhùn. La yu'tini, kìí fún mi, má yakfini wa waladi, n tó lè tó mi jẹ àtàwọn ọmọ mi, kìí fún mi ní tí ó tó wa jẹ. Àyàfi tí n bá lọ lè mú bóyá ibi tó bá gbé oúnjẹ sí, mo wá lọ lè bù tí ó mà sẹ́mi lẹ́sẹ̀ tí n bá ṣe bẹ́ẹ̀. Ànábì ló lẹ́sẹ̀. Lọ mú nínú oúnjẹ tó bá gbé sínú ilé ní tí ó tó ẹ àti ọmọ rẹ. Sẹ́wọ̀n pé tó bá pọ̀ wà láwọn ọmọ àwa sọ pé àà ṣe sùúrù ni o, ẹ̀ ń sọ fọkọ ẹ̀ náà ni o, àtẹ̀gbá ànábì lọ mú tí ó tó ẹ àti ọmọ ẹ níbi tó ń kọ ẹ bá gbé oúnjẹ yẹn sí. So ní ọkọ mi ni níbo ni kò ti wá rí tí ó jẹ, ó sì ní ó wá fi ń sa ohun sí i. Ta ni wàá tọ́jú ọmọ? Yóò fọmọ lọ́yàn, yóò ṣe gbogbo ẹ̀, yóò ṣe wàhálà, yóò ṣe kíni, ebi ó tún wá tó máa pa á. Tí èsè pé ò ní, kì í ṣe pé kò sí, ó sì máa fìyà jẹ ìyàwó rẹ̀ tó dẹ̀ ní kò bá lọ mú ibi tó bá gbé sí. Ẹ dákun ẹ̀yin obìnrin, eléyìí ò débi owó o. Yàtọ̀ ànábì lọ mú ibi tó bá gbé sí. Àwọn ọmọ ará àwọn ọmọ yín pé lọ́wọ́ àpò dáadé, lọ́wọ́ àpò aṣọ àpò dáadé, bóyá owó wà ń bẹ̀. Ẹ̀ ń kọ́ ọmọ yín ní owó, olè ní ẹ o. Ẹ̀ ń kọ́ lólè nìyẹn o. Ẹ má mú owó o. Oúnjẹ ni. Ẹ sá jẹun. Yorùbá ní tí ebi bá kú inú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ebi ò gbúdọ̀ pa yín. Ebi ò gbúdọ̀ pa àwọn ìyàwó wa. Ebi ò gbúdọ̀ pa obìnrin. Ebi ò gbúdọ̀ pa àwọn ọmọ wa. Tọ́ra wà láfẹ́ wọn. Iná ní sẹ̀rí àfihàn ká kọ́kọ́ púrúfù fún wa pa lè tọ́jú wọn pẹ̀lú ká kọ́kọ́ fún wa ní sàdáàkì. Wàá tún ní sá sadaqatihinna nihla. Kọ́kọ́ gbé sàdáàkì kalẹ̀ náà kó o fi púrúfù pé mo lè ṣe kí ni, mo lè tọ́jú rẹ̀. Eléyìí kì í sara àtọ́jú rẹ̀, gift ni. Máa bọ̀ nílé mi, mo lè tọ́jú rẹ̀. Wàá fún wọn ní sàdáàkì. Sàdáàkì tó sì nítumọ̀ ni. Torí àwọn kan nígbà tó sì bá ń dààmú wọn, wọ́n máa wá kó ti àwọn àdìsí kan tí ò ibà níbi fún, ó fún obìnrin kan ní ẹ, ó pọ́kùnrin kan ní àwọn bí ọkùnrin yẹn náà pé ẹ òkè mo fi sàwájú tó kà á bima ma'aka minal Qur'an, torí Qur'an tó hàn ẹ mo fi fún ọ nígbà tó ló ń wò ní nǹkan kan. Tẹ́yìn ti gbàgbé nípa Ànábì sallallahu alaihi wasallam, gbogbo àwọn ọmọ rẹ̀ tó lọ́kọ àtìyàwó tó náà fẹ́, ẹ mẹ́yìí tá Ànábì náà tó fẹ́ ní kọ̀ọ̀kan, tó ń fẹ́ ní kọ̀ọ̀kan ni tánàbí gbà lọ́wọ́ àwọn ọkọ wọn tí ó fi tó jẹ́ sàdáàkì fún wọn kan bí 500 dirham ni, kan bí 500 dirham ni. Wọ́n yẹn ti lé ní 1 million tá a bá sí dáadáa ní owó tèmi. Mi sọ pé àwọn obìnrin ó máa béèrè 1 million lọ́dọ̀ ọkọ wọn ò pé àkódà ṣùgbọ́n ẹ lọ ẹ wò, ẹ wò, ẹ̀yin brothers, ẹ já lọ wò ó. Gbígbà pé pattern ni gbogbo àwọn ọmọbìnrin ànábì tó lọ́kọ, arba'una uqiya wa nasha kí ló gbà lọ́wọ́ àwọn ọkọ wọn. Gbà tó ń lọ sì fẹ́ gbogbo àwọn èèyàn tó fún sàdáàkì tó náà fún wọn náà nìyẹn. Tá a bá ṣe súnà, súnà lélẹ́yìí náà, iye tó wá jẹ́ nínú owó tèní nǹkan bí 500 dirham nìyẹn. 200 dirham lèyẹn tí máa ń yọ ní sàdáàkì tí, I mean, ní sàdáàkì tí jọ́ràn yẹn lórí silver, and 200 dirham yẹn is about one point ṣe five kọ́ni àbí six nísìn. Tọ́ba wa ń lọ sí 500 dirham, ẹ̀rí tí ó máa jẹ́ owó gidi lèyẹn máa fi ṣe sàdáàkì. Yẹ kó wá fún yàwó ẹni ₦50,000 ibi tẹ́ kọ́nọ́mì wá ìwá ní sàdáàkì ₦50,000, 100,000. Ẹ̀yin ní kẹ́ ẹ má gbà ẹ̀yin obìnrin o, ẹ máa ní hey, òní màmú tó ń sọ yìí torí Ọlọ́run. Ẹ gbà náà ni o, torí pé àwọn nǹkan mìíràn bẹ tí wọ́n ti ṣe fún yín kalẹ̀ kó tó kan sàdáàkì. Wọ́n ra nǹkan báyìí fún yín, wọ́n ra sọ, wọ́n ra kìnní, ara sàdáàkì náà lẹ̀ ń gbà wọn o. Wọ́n ra sọ, wọ́n ra yìí, wọ́n ra tọ̀hún, ara ẹ̀ náà ni o. Kó má jẹ́ pé yẹn ní wàá dìlé Márèèjì a kàn fi ń yíra wa ni. Bóyá ṣe pàtàkì ká múra sí ọ̀rọ̀ owó, ká wá owó, owó gidi tá a fi tọ́jú àwọn ìyàwó wa. Tá a bá fẹ́ dẹ́kun à ń kọ obìnrin kú, à ń kọ obìnrin wa sílẹ̀, à ń jà ní gbogbo ìgbà, ẹ lọ múra sí ọ̀rọ̀ iṣẹ́ ni. Kówó wà lọ́wọ́ yín, lọ́wọ́ gidi, lówó gidi, lówó gidi díẹ̀ fi máa ń jẹ́ ọkọ gidi nìyẹn o. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní khayrukum khayrukum li ahlihi, àwọn tó dáa jù nínú yín làwọn tó dáa jù sáwọn ìyàwó wọn. Èmi náà mo wá dáa jù sáwọn ìyàwó mi. Káwa náà kọ́ sí anabi sallallahu alayhi wa sallam, ká jẹ́ pé we are the best to our wives. Kíyàwó wa rí wa pé, "Ah, this is the best person I can live with." Bó ṣe yẹ kó rí nìyẹn o, a sì ṣe rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fi máa ń jẹ́ ọkùnrin tó wà responsible, òun náà ni protection. Ká protect àwọn ará ilé wa, ká protect wọn. Èèyàn máa dáàbò bo àwọn ará ilé yẹn ni. Ńlọkùnrin obìnrin yóò fi ẹ lè fi ṣe proud, yóò fi lè fi ẹ ṣe ìyanràn, yóò fi ẹ lè proud pé, "Ah, mo lọ́kọ gidi. Ẹ jẹ́ kí ọkọ mi dé, ẹ jẹ́ kí àbùkù dé." Mo mà kánábù wà lára ń dì ní, kání stars wà lára ń dì ní, gbogbo kìnìún ẹ̀hẹ́n protection nìyẹn. Kìí ṣe wọ́n tó máa láálí ìyàwó rẹ̀ níta. Ẹlòmíì kò síbi tí ò ti lè ba ìyàwó rẹ̀ jẹ́. Ìyẹn máa protect ọ̀nà ìyàwó yẹn ni. Ẹlòmíì respect tíyàwó rẹ̀ ò ní mọ́ lọ́dọ̀ àwọn family rẹ̀, ìwọ ló fà á. Torí gbogbo dáadáa tí ń ṣe, gbogbo ẹ̀kọ́ ló máa ń sọ fáwọn èèyàn rẹ̀. Gbogbo ibi tó kù sí, ibi tó ti ṣẹ̀ ẹ́, ń ló ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ pátá yẹn bá wa gbẹ́jọ́ bá wa, tígbà tí wàhálà bá ṣẹlẹ̀, iná máa ń ṣe kíni? Iná máa ń gbẹ́jọ́ wá bá wa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà tí bá ń dùn, wọn ò ní ṣe kíni? Wọn ò ní wà. Iná lèyẹn gbọ́dọ̀ wà careful kó má jẹ́ pé yóò wá di titi ẹ. Àwọn wà pa létà, àwọn tó parí ìjà, wọ́n máa bára wọn ṣọ̀rẹ́, ìwọ wà di ọ̀tá fáwọn méjèèjì torí pé o ti sọ ní tí ò yẹ kó o sọ. Nìyẹn gbọ́dọ̀ wà careful táwọn yẹn bá wá gbẹ́jọ́ bá wa. Má ní má believe tí ẹni yẹn sọ àbí kó gbọ́ lódò ẹnì kejì. Safwan bun Mu'attal, ìkànnì àwọn sọ̀hábà nàbì ní radiyallahu anhu, ìyàwó rẹ̀ lọ bá nàbì sallallahu alaihi wasallam, ó ní, "Ànábì, ẹjọ́ ọkọ mi wá fi sùn ẹ́, Safwan bun Mu'attal. Tí n bá ń kírun báyìí, ó máa ń nà mí ni. Tí n bá ń gbàwẹ̀ báyìí, yóò já ni. Kò sì ní kírun àfi tílẹ̀ bá tóorùn bá yọ ni yóò kírun." Tẹ́mọ̀ tẹ́yìn kan bá sọ ọkọ rẹ̀ fún ọ pé bó ṣe rí nìyẹn, ojú wo ló mọ̀ fi wọ ọkọ yìí? Ah, irú ọkùnrin burúkú wà eléyìí. Ànábì ní ẹ lọ pe ọkọ rẹ̀ wá, torí pé agbẹ́jọ́ ẹnìkan dáre, àgbà òsìkà. Ńgbọ̀ wá dé, Ànábì ní, "Safwan, èrè arábìnrin tó sọ ń pa rẹ̀ sọ nísìn ẹ mo ní tí máa ń kírun, ó máa ń nà mí. Tí n bá ń gbààwẹ̀, yóò jà. Tí n bá sì kò yí sì kírun àrùn àárọ̀ fájírì, kò ní kí àfi tóorùn bá ṣe kíni, tóorùn bá yọ." Safwan, bó ló ti jẹ́? Ó ní Ànábì sallallahu alaihi wasallam, má dá lóhùn o. Tó bá bẹ̀rẹ̀ sí ní kírun báyìí, ó máa wá mú súrà tó máa gùn tá àti jẹun àárọ̀, tá àti jẹun alẹ́, yóò máa wá ka súrà tó gùn. Ó ń sọ fún ọ pé, mú súrà kékeré náà, òun kò fi àtẹ́ǹdì sọ́lọ́hún dẹ̀ iṣẹ́ ilé náà kó ṣe kí ni, kó mú àtẹ́ǹdì sí iléeṣẹ́ ilé, àní ti jẹun alẹ́, àní ti yóò wá máa fa. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ni, mọ̀ wọ́n náà máa ka súrà tó bá kéré, kódà kó jẹ́ pé súrà yọ ká pé Ọlọ́run bá sọ̀ kalẹ̀ fún wa, tó ń kà, tó ń tún kà yẹn náà ti tó. Ẹlẹ́ẹ̀kejì, oní tó ń bá gbàwẹ̀, ó máa ń nà òní oníbẹ̀ ni. Ànábì sallallahu alaihi wasallam, ó rí mi ni, ọ̀dọ́ ni mí, tí n bá lọ ńgbà yín báyìí, tí n bá wá dé, tí n bá ní mo fẹ́ bá a láṣepọ̀, yóò sọ fún mi pé òun gbàwẹ̀, èmi ó sì fà ń tèmi, máa jẹ ní mo bá fẹ́ ṣe. Ànábì ní kò obìnrin kan ò gbúdọ̀ gbàwẹ̀ mọ́ tọkọ rẹ̀ bá wà nílé àfi kó gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Ìjọ Ànábì sọ àdìsí sallallahu alaihi wasallam, obìnrin kan ò gbúdọ̀ gba àwẹ̀ tàtọ́ wò àfi kó ṣe kíni, kó gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Tí ò bá gbà yọ̀ǹda, tọkọ rẹ̀ bá nídìí ẹ̀, tó bá já, kò sí ẹlọ́run o. Tí ì sọ̀rọ̀ yẹn ni o, láwẹ̀ tí ì sọ̀rọ̀ yẹn, kì í ṣe irú Ramadan náà là ń sọ o. Ọ̀daràn ọkùnrin lẹ́yìn máa jẹ́ o, tàtọ́ wù ni o. O ò gbúdọ̀ gba tàtọ́ wù àfi kọ́kọ́ rẹ̀ fún ọ ní yọ̀ǹda, àbí tó bá ti mọ̀ yí pé ah no, ọkọ mi máa tó ti understand, àjọ máa gbà náà ni. Tó bá nídìí ẹ̀, tó bá ní kó já àwẹ̀ yẹn tí ì ṣe Ramadan, ó lè ṣe kí ni o, ó lè já o. Ìwọ tọkọ rẹ ó ju ìwọ náfìlà tó ń ṣe yẹn, ó jù lọ nígbà náà o.
Ọ̀rọ̀ di mélòó? Ọ̀rọ̀ di méjì. Ẹ̀dá kò ta ló ń wí ní báyìí ń sìn? Ọkọ ẹ̀ náà ní Safwan ibn Mu'attal. Ẹlẹ́ẹ̀kẹta wa ń kọ́ ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam, gbogbo àwọn èèyàn ti mọ ìdílé wa, tóorùn ò bá yọ àwọn èjì, tóorùn ò bá yọ àwọn èṣe kínni, àwọn èjì, gbogbo èèyàn mọ̀ yín nípa wa. Náà ló fi fà á níbi hadithatul ifki lóòótọ́, nígbà tí Aisha radiyallahu anha tí wọn ò mọ̀ pé kò tí ì sínú haúdájẹ tí àwọn èèyàn ti lọ tó wá kù nìkan lẹ́yìn, ẹ̀rí pé Safwan ibn Mu'attal òun ló ṣe kíni, òun ló rí Aisha ìyá wa níbi Aisha níbi tí tó wà, wọ́n ló sùn ní kò rí ibi, kò tèbí jí ibi tó sùn, ibi tẹ́ǹtì títí ó kàn sùn lọ síbẹ̀ náà ni. Gbà tó rùn yọ ló tó ṣe kíni, ló tó jí. Àwọn àfa kan fún ní interpretation yẹn, àwọn kan sì fún un pé no, nínú àwọn tá máa ń fi sí ẹ̀yìn lẹ́yìn ogun ni, táwọn kan bá ti lọ, àwọn kan gbọ́dọ̀ wà lẹ́yìn lẹ́yìn tí wọ́n máa sọ àwọn tí wọ́n lọ wájú in case ọ̀tá lè fẹ́ àtàkì ní látẹ̀yìn. Ṣùgbọ́n Safwan sọ fún ànábì pé ànábì, àwọn èèyàn ti mà yí pé àwọn èèjì tóorùn ò bá ṣe kíni o, tóorùn ò bá ti yọ. Ànábì sallallahu alaihi wasallam, ànábì ní tóorùn tó bá ti wá jí báyìí, tètè lọ kírun rẹ̀. Tó bá ti jí báyìí, tètè ṣe kíni o, tètè lọ kírun rẹ̀. Torí pé ń bí àdìsí mi, ànábì ní laysa fi naumi tafrit. Ẹ kò sí pé yẹn neglect ìwọ Ọlọ́run níbi oorun, èèyàn ní control lórí oorun. Ẹlòmíì rí bẹ́ẹ̀, kì í ṣe pé wọn náà wàá lu àdìsí Safwan ibn Mu'attal, ó nìkan máa jì ọ fún fàjírí. Ẹ wò rí bẹ́ẹ̀, àbídìlé títí náà ilé ìjì tó rọ̀ bá ti yọ, ó lè lo àdìsí. Ẹ wò nìkan jí ọ bá ń kórun rẹ lágbára, torí pé ẹlòmíì lágbára, tẹ bá gbé ama tẹ fi ń lu ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì kò ní jí, aláàmù yìí jí ẹlòmíì. Ó gbọ́dọ̀ ní kó máa jí ọ fún fàjírí ní kò kírun rẹ lásìkò. Ẹ wo ogun tíyàwó rẹ̀ sọ, ẹ wo ohun tí yóò ṣe kíni, ẹ wo bá Ànábì ṣe respond sí everything. Ká ní wọ́n wá gbọ́ ẹyọ kan ò gbẹ́lẹ̀ kejì, kí ló máa ó ṣe lọ́hùn, ó ṣe ń tó yẹ kó ṣe. Tó gbogbo nǹkan máa ń sọ fún wa ń gbà mí pé ọkọ mi ṣe báyìí, ìyàwó mi ṣe báyìí, gbogbo ẹ̀kọ́ ló gbọdọ̀ believe. Tó bá ti láǹfààní àti gbọ́ lẹ́nu ẹlẹ́ẹ̀kejì, ẹni tó wá sọ̀rọ̀ fún ẹ yẹn, bùn ní sùúrù. Ya ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú. Àbí ẹ fẹ́ kí n bá yín bọ́kọ yín sọ̀rọ̀ ni, àbí ẹ fẹ́ kí n bá yín báyà yín sọ̀rọ̀? So téèyàn bá ti láǹfààní àti gbọ́ ẹlẹ́ẹ̀kejì, kéèyàn ní sùúrù. Ibi tá à ń sọ náà ni pé ọkùnrin gidi yẹn máa protect ìyàwó yẹn ni o. Ànábì ní wala tuqabbih, má fi ọ̀rọ̀ àléébù ara obìnrin rẹ̀ má fi bú o. Torí pẹ̀lú mi wà á máa ń ṣe mistake yẹn. Obìnrin tó rí pé ó lé sí, má sọ pé yóò lé sí o, má sọ fún pé ó lé sí, wàá àdírẹ́sì mátà yẹn ni. Yá obìnrin yìí, mo rò pé ó lé sí, kí wọ́n ní mo lè ṣe. La tuqabbih, má insult yẹ. Wàá kàn jó, wàá encourage yẹ nípa mo rí pé oúnjẹ máa ń pẹ́, mi ì dẹ̀ ní like ẹ̀, ìfẹ́ bínú jọ, jẹ́ ká máa ṣe báyìí, oúnjẹ má fi pẹ́ mọ́. Ó lè jẹ́ pé out of laziness ni. Obìnrin mi late riser ni, kò lè tètè jí, tó bá tún jí báyìí, kùnú ni ó máa fà kó tó di pé ó gẹ̀tì ara ẹ̀ gan báyìí. Àdírẹ́sì mátà yẹn ni. Obìnrin mi lọ́bùn, má sọ fẹ́ nìkan kó obìnrin yẹn ọ̀bùn ni. Bóun wá ṣe àdírẹ́sì mátà yẹn pé ọ̀bùn yìí, bóun wá ṣe gbà kó lára ẹ̀. Jọ tó bá kàn kó dress dáadáa fún ẹ pé wow, mashallah, you are so nice, you are so beautiful. Tó bá ti yìn débẹ̀ yẹn, ìgbà míì yóò tún fẹ́ ṣe kí ni? Yorùbá ní yin ní yin ní ká lè ṣe kí ni? Ká lè ṣe míì. Ìgbà míì ibi kéèyàn yíyàn lèèyàn fi máa fi tún yàn ṣe. Kéèyàn yíyàn ibẹ̀ lèèyàn máa fi tún yàn ṣe. Abdullahi ibn Umar radiyallahu anhu, ó ní Ànábì sọ kìnnì kan pa òun. Ó lálàá kan ní ó wá sọ fún ẹ̀gbọ́n rẹ̀ Hafsa radiyallahu anha tó jẹ́ ìyàwó fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì wá sọ kìnnì kan pa Abdullahi. Ànábì ni'ma rajul Abdullahi law kana yusalli min al-layl. Abdullahi, ah, èèyàn dáadáa ni, ká ní máa yan náfìlà lóru ni. Salim ọmọ Abdullahi ó nígbà tí bàbá mi gbọ́, ó ní látijọ́ náà bàbá mi ò ní fi náfìlà òru kò fi lẹ̀ mọ́. Fi Ànábì níyàn dáadáa ni mi, nǹkan yọ kánà ló kàn kú. Mi ṣe kí ni? Mi jí lóru, mi ṣe tahajjud, nǹkan yọ kan tó kù lára mi náà nìyẹn. Ìyẹn náà ń pè ní ni'ma law principle. Kọ́kọ́ yíyan náà, compliment, kó wá correct. Ìmọ̀lẹ́ correction yẹn kó wúlò púpọ̀ fóbìnrin. Lápẹ́ wàláhì inú mi dùn pé Ọlọ́run fi ẹrú rẹ̀ ṣe aya fún mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan, ṣùgbọ́n nǹkan báyìí mi fẹ́ kó ṣe mọ́. Ó máa rọrùn fún láti ṣe change ẹ̀. Níṣẹ́ kó wá pé àwọn rẹ̀ kalẹ̀ pé mo mọ̀ tẹ́lẹ̀ pé ọ̀lẹ ni ẹ́, o sì ní kan ṣe. Èyí tó wá fẹ́ sọ yìí náà, wọ́n pé aláròká ni ẹ́, lọ sọ fáwọn tó bá sọ fún o. Ṣé yóò wá gbọ́ nǹkan tó wà ń sọ? Kò lè gbọ́, kò lè gbọ́. Lára ní téèyàn máa fi jẹ́ responsible family man, ó náà ní respect. Kí n pa méjì pọ̀ ń bẹ̀ yẹn, respect.
Àti protection. Protect interest àwọn aráalé rẹ̀, protect àwọn ọmọ rẹ̀, protect ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ fún wọn ní respect. Yẹn máa ń fún obìnrin yẹn respect ni. Tọkùnrin bá complain fún mi pé ìyàwó òun ò fún òun ní respect, máa sọ pé bí ìyàwó no respect ìyàwó rẹ̀ ni o. Human being lòun náà tó ní feelings. It's reciprocal. Tó o bá respect ìyàwó rẹ̀, ló máa rí respect yẹn o. If you are too harsh, ẹlòmíín wà nù wá wà harsh, o mà kó wà harsh, o kàn sọ̀rọ̀ jà o kalẹ̀ náà ni, o kàn máa sọ̀rọ̀ jà o náà ni. Ó ń dún ìyàwó ẹ̀, kò lè sọ orú ẹ̀ padà. Bó ṣe wá ń dùn tí ò lè sọ orú ẹ̀ padà yẹn, ó máa wá hàn nínú ọkàn rẹ̀, ó máa ní ìkórìíra fún ẹ, ó máa ní ìkórìíra fún ẹ. Náà ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ problem tá a máa nínú family wa, communication ni. Ẹni tó bá fẹ́ tún àárín ìwọ àti ìyàwó rẹ̀ ṣe, fẹ́ family ṣe, lọ improve on the way you communicate. Ọlọ́run náà ti sọ fún wa ní Al-Qur'an Al-Karim, Suratul Ahzab, Quran 33 ayah 71. Ọlọ́run ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa wá sọ̀rọ̀ dáadáa. Tẹ́ bá ń sọ̀rọ̀ dáadáa, kí ni ó ṣẹlẹ̀? Yuslih lakum, jawabu talabu nìyẹn. Yuslih lakum, yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Ọ̀rọ̀ rí tó bá kú ìwọ ọ̀tọ́kọ rẹ, ẹ̀ka sáà máa ń jà wò gbà náà ni. Lọ change bó ṣe máa ń bọ́kọ ẹ sọ̀rọ̀, bóyá orúkọ tó máa ń pè ní o, bóyá bó ṣe máa ń ṣe ní o, bóyá o máa ń dúpẹ́ àbó kì í dúpẹ́ ní o. Tó bá rí pé ìyàwó rẹ sáà máa ń kara gbogbo gbà náà ni, lọ change bó ṣe ń bá sọ̀rọ̀. Bóyá o kì í kì í, bóyá o kì í yìn, o kì í kí ikú iṣẹ́. Obìnrin lè ṣe wàhálà ńgbà míì kó ló bí 1 hour, 2 hours lórí oúnjẹ tí wọ́n ọkùnrin yóò jẹ láàrin 10 minutes. Máa ṣe wàhálà, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ó wá kó tiẹ̀ wá gbọ́ ọ̀nà kitchen kọjá, kó ní "Well done." Ẹlòmíì ò ní ṣe yẹn. So callous. Ó tún jẹ tán náà, bó ṣe gbádùn jẹun tó, ó tún sàn kankan náà. Ó tún wá tún pè pé ẹ ṣe pa ẹ ló tó gbábọ̀ yìí látàárọ̀. Ẹrú ni, ṣẹ́rú ló fẹ́ ni? Tó wàá tiẹ̀ sọ kinní kan, obìnrin máa ń fẹ́ kéèyàn sọ nǹkan kan. Say something. Tó bá ṣe ìdirun, say something. Tó bá wọ aṣọ, ìwọ ló wọ̀ fún, say something. Tó bá ṣẹ̀ṣẹ̀ wọ bàtà, ìwọ ló wọ máa wọ̀ fún, ìwọ ló máa kọ́kọ́ kọ́. Obìnrin láì kó impress, impressionist ni wọ́n. Say something. Ibi tí èèyàn ti máa ń gbádùn àwọn obìnrin yẹn nìyẹn. Ọ̀rọ̀ rí, ọ̀rọ̀ dáadáa tí ó fi mọ̀ pé alágbájá yìí, ó ṣe kí ni o, ó nífẹ̀ẹ́ mi. Obìnrin máa ń fẹ́ pé kéèyàn kọ́kọ́ sọ jáde pé "I love you." Sọ ọ́ jáde. Tó o bá lè sọ, tòrọ́kùnrin mi á kú ẹnu àti máa sọ kọ́ o sá lè kọ́ àbó tó máa kọ́. Tó o bá mọ ọkọ wẹ́n tí ó bá ọkọ káwọn bọ́ sẹ́ndì ẹ̀ síyàwó rẹ̀. Tó o bá máa sọ kọ́ ẹ́, tó o ṣe pàtàkì lẹ́kọ̀ọ́ once in a while, kẹ́ fi affirm pé mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Pàápàá jùlọ ẹ bá ti ní méjì tẹ́ ní mẹ́ta, dáwùtì yẹn máa ń wá pé tí wọ́n báyìí jẹ́ nífẹ̀ẹ́ mi báyìí, tó dẹ̀ sì nífẹ̀ẹ́ mi mọ́ báyìí, sẹ́ni yóò ti gba ọkọ̀ mi mọ́ mi lọ́wọ́ báyìí, tí yóò ti jókòó máa mọ̀ pé fún ní affirmation, word of affirmation, pé ó sì wà ń bẹ̀, ó wà pa, ó wà síbẹ̀, kò sẹ́ni nǹkan tó lè gbé ẹ kúrò ń bẹ̀, you are there forever. Huh? Once in a while, máa ṣe nǹkan kan tó máa fi proof pé no, ẹni yìí sì nífẹ̀ẹ́ mi. Ó wà important. Love, ara tí yẹn máa fi jẹ́ responsible family person, family man. Káwọn ìyàwó wa rí pa nífẹ̀ẹ́ àwọn, bẹ́ẹ̀ náà làwọn ọmọ wa náà kàn rí pé a nífẹ̀ẹ́ àwọn. Bákan náà, ó ní guidance. Mo ti sọ respect, mo ti sọ guidance, I mean protection, choice wa, love, provision. Lára náà ní guidance, ká máa guide àwọn ará ilé wa. Òní àyàtà akọ́kọ́ tiẹ̀ pé qu anfusakum wa ahlikum nara. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe mistake nípa àwọn ìyàwó wa. A máa ń assume pé ó yẹ kí wọ́n mọ̀ ní tí wọn ò dẹ̀ mọ̀. Èèyàn máa ń kọ́ wọn ní tíṣà lọkùnrin gbọ́dọ̀ jẹ́ fún obìnrin. Àwa ni ìmáàmù wọn. Ẹ rí i pé tó bá yan ìmáàmù wọn láwọn qualities tán gbọ́dọ̀ rí lára rẹ̀. Ẹlòmíràn pé ẹ kí wọ́n á ní bẹ́ẹ̀ mi kéèyàn jẹ́ ìmáàmù, ẹbí kí wọ́n kà lídìí ìrun náà ni. Ok, ìrun wa bàjẹ́, wa sọ bá ṣe tún ṣe. Àwa àmọ̀ bóyá ọtún máa mú jàbí kí ni bẹ́ẹ̀ mi ebi kankan. Alhamdulillahi rabbil alamin, èmi náà hakura ní débi kan, ìwọ náà wá sí. Ok, ìrun wa bàjẹ́, ìmáàmù ọ̀nà tí òwò aránsẹ́ ka fatia níbi rákà alákọ̀ọ́kọ́ wà rárá kẹlẹ́ kejì. Àwọn ní kò bá ṣe pé ẹ àtúnú yẹ bẹ̀rẹ̀ ní ìgbé ìmáàmù ni ọ lóòótọ́.
Alimami lè azọmu ọ̀dẹ̀ àtọ̀run yẹn bẹ̀rẹ̀ ni ẹ̀yìn ìgbà tó ti ka Fatiha yẹn. So ó kó, there is more to it. Ìgbé kéèyàn kan kà, kéèyàn kan lé, kéèyàn kan rúkú lásán rárá. Ìmáàmù ó ṣe fatiwa, ìmáàmù ó ṣe oríṣiríṣi nǹkan, ìmáàmù ó gáìdì wa, ó ṣe tààlímù, ó ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá ti lè jẹ́ ọkùnrin, wàá jẹ́ ìmáàmù fún ìyàwó rẹ̀ ni. Ìmáàmù yẹn náà ni pé tó bá ti ń ṣe mistake, ọkùnrin gidi ò kí ń complain ní gbogbo gbà. You are a leader. You can't be a good leader if you complain every time. Gbogbo àlọ́ you need speak. Gbogbo nǹkan ni wọ́n máa ń rí. Àfáwa tó ṣe Bustanu ẹ̀ kí ni pé Abu Hibban al-Busti, inú àwọn ẹ̀kọ́ tó kọ́ wa náà ni pé kéèyàn ní ẹ̀kọ́ àtàgọ́dí. Kéèyàn tó máa àtàgọ́dí, nǹkan máa ṣẹlẹ̀, kó máa dára gbà kó tiẹ̀ rí, ó sì rí ọ kàkà kún náà ni kọ́kàn rẹ̀ mọ́ kàkún nǹkan ó gbọ́ nǹkan mi wọ́n sọ pé nígbà pé ọ̀gbọ́ ó rí nǹkan mi. Gbogbo nǹkan kọ́ lèèyàn gbọ́dọ̀ máa rí lára obìnrin, gbogbo nǹkan ló gbọ́dọ̀ máa complain sí. Ọkùnrin gidi ò kí ń complain sí everything. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ṣe kí ni o, ẹni tí ó máa correct ni. Tó bá tún wá correct náà ló títí system tánàbí lò fún Abdullahi ibn Umar, ni'ma law principle. Ìyàwó rẹ̀ ó ṣe mistake, jó ṣe mistake. Tó bá fẹ́ ṣe mistake, wàá correct ẹ̀ ni. Tó bá ṣe correct ẹ̀, gbólóhùn pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbólóhùn tútù ni kò fi correct ìyàwó rẹ̀. So guidance yẹn ṣe pàtàkì. Kò wá sí bá a ṣe lá nífẹ̀ẹ́ àwọn ará ilé wa tó bá jẹ́ pé àkọ́ wọn bí wọ́n ṣe mọ Ọlọ́run. Gbogbo ọwọ́ ọkùnrin tó bá jẹ́ pé ìyàwó rẹ̀ ẹ̀sìn rẹ̀ ò lékún lájọ tó ti dọ́dọ̀ rẹ̀, ìmọ̀ rẹ̀ nípa ẹ̀sìn kò lékún lájọ tó ti dọ́dọ̀ rẹ̀, ó yìí ṣe responsible family man o. Ẹ̀sìn ìyàwó rẹ̀ gbọ́dọ̀ lékún ni o. Àwọn ọmọ rẹ̀, ẹ̀sìn wọn gbọ́dọ̀ lékún ni o. Ẹ̀já múra sẹ́sìn wọn. Ẹlòmíì ò máa tán wí tí nírúkú o. Ọ̀pọ̀lọpọ̀ mo ti bí pé gẹ́gẹ́ kí wọ́n bá rúkú kílẹ̀ máa wí ẹni subhana rabbi alẹ́ àsí, ya rabbi alẹ́ àsí, ẹ̀dàkùn subhana rabbi alẹ́ àsí bò ó yìí ò ní túmọ̀. Ẹni tó bá tún wá máa wí náà subhana rabbi alẹ́ azim, ẹ bẹ̀rẹ̀ pé kí ni túmọ̀ rẹ̀? Wọn ò mọ̀. Bákan ní akí anki náà ni. Ó ti rí pé 2 minutes ló kù pé mò ń summarize ọ̀rọ̀ mi ni. Ẹlòmíì ò mọ̀ tó máa tahiyatu ilẹ̀ látijọ́ yìí o títí ń kírun o. Bóyá ń bẹ́ náà wà tá àjọkọ́ yìí náà tó mọ̀ tó máa táyà o. Ó sì ń kírun kọ́ra fàátì àtẹlómi ò lè má kẹlòmíì mọ̀ tó máa ti ń wí. Finally, ẹ jẹ́ ká wá jẹ́ role model fáwọn ará ilé wa. Ẹ wà dúrà tọ́lọ́wọ́n bá fún wa yẹn. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata ayunin waj'alna lil muttaqina imama. A ti ń ṣàdúrà pé àwọn ọmọ wa kan jọ máa rí, àwọn ìyàwó wa kan jọ ìyàwó rẹ̀, àwọn ọkọ wa kan jọ kọ rẹ̀. Ẹ wá wọn tó parí rẹ̀, waj'alna lil muttaqina. Ìwọ náà jẹ́ ìmáàmù níbi takowa. Àwọn ọmọ rẹ̀ ó jọ máa rí, àwọn ìyàwó rẹ̀ ó ṣe kíni o, wọ́n jẹ́ ìyàwó rẹ̀. Jẹ́ kí wọ́n rí ẹni tó ṣe wò kọ́ṣe. Wọn wọ̀rọ̀ ànábì láyé sallallahu alayhi wa sallam. Tábà ń ti rí ọba yìí, ká máa rí ànábì, ká máa rí sí ànábì, ká máa rí lára rẹ̀. Ẹ jẹ́ á jẹ́ role model fáwọn ìyàwó wa, ẹ jẹ́ á jẹ́ role model fáwọn ọmọ wa. Ibi tí wọ́n ti máa ń sórí ire nìyẹn. Àbíjọ́ kọ́ Ọlọ́run bí Ọlọ́run kí Ọlọ́run kò sì wá lórí ire o. Àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, kọ́lọ́n mẹ́fún wa dààmú wa o, kọ́lọ́n mẹ́fún wa bà wá nínú jẹ́ o. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imama. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhanaka Allahumma rabbana bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Ká tó gbà béèrè. Alhamdulilah wasalaatu wasalaam ala rasulillah wa alihi wa sahbihi ajma'in. A dá ọpẹ́ fún Ọlọ́run, a sì dúpẹ́ fún àwọn àlùfáà wa tí wọ́n bá wa sọ ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ olówó iyebíye. Ẹ rí i pé wọ́n múwèé dání, àbẹ́yìn ò ṣàkíyèsí, wọ́n wòwe. Nínú tó máa ń farú ẹ̀, nǹkan bíi méjì ni: kí ìmọ̀ wà nílẹ̀ kó jókòó sára, torí pé èèyàn múwèé dání kò túmọ̀ sí pé kò sí mọ̀ nílẹ̀. Nínú tó tún máa ń fà á, òun ni kí èèyàn wà experienced. Wọ́n fún yàn ní topic kan báyìí, bó ṣe wò báyìí, àti mọ̀ tó wà nílẹ̀ àti experience tó ní ẹ́, ó ti fi prepare lecture.
Ẹ rí i pé n tí wọ́n ti wà lẹ́nu ẹ̀ láti ọdún tó ti pẹ́ ni. Bí àwọn ìmáàmù wa ṣe jẹ́ lawyer by profession, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ àlùfáà, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ kánsẹ́lọ̀. So wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ nù lé. Mo rò pé òun náà ló fà tó fi rọrùn tó bẹ́ẹ̀ láàrin wọn bá ìṣẹ́jú péréte tí wọ́n fi bá wa sọ̀rọ̀. Afọlá Ọlọ́run àfi bẹ́ẹ̀ lọ́hùn ìlàkàyè àwọn àfáà wa, ọlọ́mọdé ó dòbò. Fún gbogbo àwa tí a bá máa ń lo social media bó ṣe yẹ ká lò ó, ẹ á lè ṣe ká má bá wọn pàdé lórí social media. Ẹ pé mo yan àwa tó à ń lò bó ṣe yẹ kí ẹ àwọn tó ń lo social media bó ṣe yẹ kán lò ó làwọn tó máa ń wá wá sí àwọn àfa, wọ́n máa wá lọ síbẹ̀. Kì í ṣe ẹni tó ṣe yí pé comedy látàárọ̀ délẹ̀, tó bá jàjà rí wá sí àfa gan, ó máa ṣe kí ni? Swipe. So ibẹ̀ mo wá rántí nǹkan kan. Mo ṣe program kan láìpẹ́ yìí, program àwọn imams ní Unilag. Àfa kan wá wà onísòfin, tá bá ti jọ pàdé báyìí, debating, ó jẹ́ lẹ́kọ̀ọ́, ó mọ̀ nípa ọ̀rọ̀ tasawufu yẹn dáadáa gan. So kò sí èébú, kò sí nǹkan kan. Fortunately, èmi náà ní bò àmọ́ wá jọ ń ibi tí mo ti wá ṣàkíyèsí pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ó ń jókòó sí lára díẹ̀díẹ̀. Òun níjọ́ tó kò tí Sheikh wa pé ah, ìmáàmù Lẹ́kì yẹn, mo máa ń gbádùn wọn gan. Ah, ẹ máa ń gbádùn òun sófin, ń gbádùn alùsùnà, ẹ mọ̀ tó mọ̀ rẹ ní. So báfa bá mọ báwùjọ ti rí, tó sì mọ̀ pé bá a ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ rí ní àwùjọ, kódà gan ẹni èèyàn lè kórìíra àfáà yẹn gan kó tún máa gbọ́rọ̀ ẹ̀. Báyìí Ọlọ́run bá ṣe ṣe àwọn àlùfáà wa, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn o. Jazakumullahu khairan. Àmọ́ bí àsìkò yín ṣe fún tó, àmọ́ bá in fact bí àsìkò ṣe fún tó, wọ́n lè má láìkí lè ti fẹ́ sọ yìí, ṣùgbọ́n màá sọ. Ní last week, òun lọmọ wọn ń ṣe graduation ní school kan, wọ́n ń ṣe graduation, wọ́n ṣe láǹfààní àti sínbẹ́ nítorí another very important program tí wọ́n ní the same day. Básìkò àwọn àfáà ṣe máa ń fún nìyẹn. Ọlọ́run wá kádàrá wípé tòun tí bó ṣe fún tó yìí náà, wọ́n bá wa wá àsìkò yẹn. Torí náà a nífẹ̀ẹ́ gba àsìkò wọn jù, ẹ̀ a fẹ́ fàyè lẹ̀ fún ìbéèrè dáadáa. Ọlọ́run má ṣe bá wa wà pẹ̀lú àwọn àlùfáà wa. Hayakumullah Sheikh. Àwọn nígbà táwọn àlùfáà wa ń sọ̀rọ̀, àkọ́kọ́ náà, kí n má gbàgbé, mo kí Alhaj Qasim Ọlálẹ́mí, àwọn àfáwà tí wọ́n ń darí ètò, ó fò ọkàn wọn, wọ́n ti fẹ́ gbàgbé ẹ̀ kí Alhaji Ọlọ́kọ̀ bá wa kí Alhaj Ọlálẹ́mí. Sheikh, àwọn tí Ọlọ́run bá lò fún mọ́ṣáláṣí tá a wà nù rẹ̀ yìí, àwọn lọ fún wa nílẹ̀ ẹ̀ tí Ọlọ́run fi padà wá kọ́ ilé rẹ̀ sí orí rẹ̀. Àmín, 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 àmín. Mo sì kí Alhaja Ọlálẹ́mí, mo ti rí yín o, mo ti rí yín, mo ti rí ibi tẹ́ háìdì sí ẹ. Ọlọ́run kó bá wa kí yín, kó bá wa ṣe dáadáa fún yín, kó bá wa ṣe dáadáa. Mo kí Alhaj Lọ́la Jamiu Ọjọ́ Ńlá, kọ́lọ́ bá wa kí yín. Mo kí Alhaj Lọ́la Abdulrauf Muhammadu Awwal Abu Abdulsamad, mo kí gbogbo àpáta. Now, a sọ yìí pé who is a responsible family man, àbí kí ni ṣé báyìí sọ́nà nìyẹn ẹ̀? So ọkùnrin mi lè sọ pé a sọ fún yín pé ìmáàmù yẹn, obìnrin ló máa ń support. Ìyẹn ò ní ìṣe mi mọ́. Obìnrin á ní mò ń support ọkùnrin, ọkùnrin á ní mò ń support ibẹ̀. Mo sì mọ̀ pé dàbí pé mò ń ṣe déédéé nìyẹn. Ẹ̀kọ́ tí yẹn bá níyàwó méjì, tí èèyàn dọ́dọ̀ kan tó sọ pé ah, ẹ̀ tí ẹ̀ rí tiwa rò àfi tiwọn, ẹni tó sọ pé ẹ̀ rí tiẹ̀ rò, ẹ̀ tún dọ́dọ̀ ẹ̀ ní ah, ẹ̀ tí ẹ̀ rí tiwa rò àfi tiwọn.
Tí wọn bá tí máa sọ bẹ́ẹ̀ fún ẹ, ò tí ì ṣe déédéé. Èyí tó mọ̀ pé àgbà alhamdulillah tí wọ́n ò fi mọ̀ yìí pé wọ́n ń sọ báyìí ń pa mi ní ọ̀hún yẹn, tọ́hún tọ́hún yẹn náà fi mọ̀ àdúgbò fọlọ́hún. So àwa mú who is a responsible family man. Ó nídìí o, ó nídìí. Ìgbà táwọn sheikh ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ah, ó yẹ ká máa sọ nípa topic ní àsọtún àsọtún sọ ṣé rọ̀ dáa. Ah, àwa mùsùlùmí kùnrin, ah, ẹ má bínú, èdè tó ń fẹ́ sọ, èdè tó wá sí mi lórí ò dáa. Ah, ọ̀pọ̀lọpọ̀ wa ti ya alágbàkó àgbà kan gidi, kò sì sí tó jẹ́ ká rí o. Ìwọ̀nba kí wọ́n mẹ́jọ à ń dá sọ̀rọ̀ lé àwọn èèyàn, ẹ sì máa gbọ́rọ̀ mi lẹ́nu ọkùnrin ẹ rò pé ó yóò máa ṣe bí kẹ́ wá ẹ gbà fún pé kí ló ń sọ. Mo wá ṣàkíyèsí pé nínú tó fà á ni pé ṣe rí wáàsí ìsìn ló ti ń yàtọ̀ pé lápèjúwe a lọ bí ìgbéyàwó, àwọn àfa wa mú ọ̀rọ̀ ọkùnrin sẹ́nu dáadáa, kò wọ́pọ̀, àfobìnrin àfobìnrin àfobìnrin. Sọ àyè sábà sọ ti tàwọn ọkùnrin púpọ̀. Nǹkan yìí ti wá jẹ́ káwọn obìnrin kan máa feel ẹ̀ bá lọ ṣe ń sọ marginalized. So ó pẹ̀lú ta ṣe mú topic tẹ̀yìn obìnrin náà ń bọ̀ o bí idhnillahi ta'ala. Kódà bí kì í bá ṣe ti ètò míì tí èmi tún ní lónìí ni bàbá ṣe sọ tọkùnrin tó báyìí ṣe lè ká mẹ́nu bá ti tóbìnrin náà. Sọmọdé kí ya sáré yan àárín òun fún wa. A ní ìparí ká tó bẹ̀rẹ̀ ìbéèrè àti ìdáhùn tó rà fẹ́ parí gbogbo ètò yìí, ó pẹ́ wá ju 1 p.m. bí idhnillahi ta'ala. Lẹ́ẹ̀kan gba táwọn afáwa ń bá wa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa mahar, bó ṣe mẹ́nu bà inú mi dùn, ah, inú mi dùn gan. Ẹ̀yà tá a bá máa ń lo social media dáadáa nígbà kan, ẹ̀ debate kan ti wáyé rí tó ń sọ̀rọ̀ nípa pé obìnrin lè béèrè ₦100 náà, kí yẹn lè fún mi náà. Ẹ èmi tiẹ̀ kọ́kọ́ rò pé nìyẹn ń ṣeré ni. Ìgbà tí mo wá rí kó di debate ńlá wọn àgbà, so ẹ ṣeré ₦100. So summary ń táwọn sheikh wa ń sọ, àwa tá a jọkùnrin ẹ máa gbọ́ o, bọ́lọ̀ ń bá ṣe kẹwàá, bó bá ṣe kẹwàá tó ẹ́ òun ni ká ṣe bu owó fáwọn ìyàwó wa nígbà tá a bá fẹ́ fẹ́ wọn. Òun ni ká ṣe bù fún wọn. Méjì lọ̀rọ̀ yẹn o. Kọkùnrin finú fẹ́ dàn sọ wípé màá fún ẹ ní nǹkan báyìí, kóbìnrin yẹn wọ pé a kó dànù pé a ọ̀kan nìyẹn, tóbìnrin ń bọ̀ o. So kọkùnrin má máa kóyán obìnrin kéré tó bá fẹ́ fún ní mahar, má kóyán ẹ̀ kéré, bí pa ẹ̀ bá ti mọ náà ló ń sọ. Torí ẹlẹ́mi gbà tí sèkì sọ pé wọ́n fún 50,000 ní àwọn pé ah, èló mo wá fẹ́ fún. Wọ́n padà wá yan wípé kẹ́ ẹ gbà wọ́n yé o. Tó o bá la ọkùnrin bá lágbá, ah, èmi rí ọkùnrin kan wàláhì, kí ló fà á tí wọ́n fi gbé wàláhì ní pé ọkùnrin mi àṣọ pé ìmáàmù bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ òun mo ṣe kọ́kọ́ búra síwájú. Ìyàwó ẹ̀ bímọ, wàláhì ó sì fún ₦1 million. 1 million tí mo sọ yìí ń sìn kì í ṣe last year, kì í ṣe 2 years ago. Ẹ̀ mọ̀ 1 million ní àwọn ìgbà kan sẹ́yìn, ẹ̀ mọ̀ tó túmọ̀ sí. Lásìkò tá a wà yìí gan, bí ẹ bá fóbìnrin 1 million, owó gidi ló fún pé ọ à pé o bímọ fún mi. Mo rò pé ká tó wá sọ pé à mo fẹ́ fẹ́ ọ, tó bá ti jẹ́ pé wọ́n ló fẹ́ finú fẹ́ dàn fún ní nǹkan fún pé nǹkan tó nítumọ̀, nǹkan ló tó nítumọ̀ ní kò fún. Ṣùgbọ́n bí pàrẹ̀ bá ṣe kí ni bó bá ṣe máa ní. Ìmọ̀ wá sọ yìí pé méjì ni pé èyí tó bá jẹ́ pé wo obìnrin, ọ̀rọ̀ pé talẹ̀ tó yẹ kó sóbìnrin ló yẹ kó béèrè, sọ́kùnrin ló yẹ kó fún yàn yẹn, ẹyẹ máa ràn án mọ́. Tẹ́ bá sọ yìí pé ẹ ṣèbọ́kùnrin ló yẹ kó fún obìnrin ní mahar tó bá fẹ́ fún ẹ, obìnrin náà ní right àti accept àbí kó reject. Ẹ sọ ẹ má lọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé obìnrin náà ló máa béèrè pé nǹkan báyìí, bóyá ọkùnrin ló sọ yìí pé kí ló fẹ́ gbà. Advice èmi máa ń fẹ̀yìn obìnrin ẹ̀ mọ́ òun ni pé má béèrè nǹkan tó lágbára ju ọkọ rẹ lọ.
Ìwọ tó jọkùnrin, tó bá fúnbìnrin ní nǹkan tí kò nítumọ̀, obìnrin á wò ní wò pé ò ná ní òun. Ẹ ti pilẹ̀ ìgbéyàwó yẹn pẹ̀lú kíni? Pẹ̀lú wrong impression. Bóbìnrin náà bá gbèrè tó ju ipá ọkùnrin yẹn lọ, ọkùnrin yẹn á wò pé tọ́ eléyìí ò láàánú. Lápèjúwe, ẹnìkan béèrè hajj lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́, fún mi ní hajj. Ha, lọkùnrin yẹn bá wò ó lówó tòótọ́, kò lágbára hajj. Ó bá pẹ́ hajj, ó wo lórí ẹ̀ pé èló ni hajj. Ọkùnrin ẹni tó kọ́ wá sóhun lórí ni pé bóun bá máa rán yàn ní hajj náà, ṣe bóun náà òun gbọ́dọ̀ kọ́kọ́ lọ, òun gbọ́dọ̀ kọ́kọ́ lọ. Ah, ló bá sọ fún yín pé òun ò lágbára hajj. Arábìnrin sì sọ fún yín pé tí ò bá ti jẹ́ hajj, òun ò fẹ́ kankan. Ọkùnrin yẹn process ẹ̀ títí ẹ gbogbo òfẹ́ tó lòun lé sí fẹ́ máa jẹ́ kó máa mo rò pé gbà tó fi lọ àwọn kọ̀ọ̀kan ṣáá ló máa ní wo eléyìí tó yarí hajj, tó o bá ti accept, o gbọ́dọ̀ ṣe kíni, gbọ́dọ̀ fún ọ bọ́lọ̀ ń fẹ́ nǹkan yẹn ló pín wọn yà ó tó fi fẹ́ra wọn. Arákùnrin yẹn padà sọ pé ẹ̀yìn lágbára hajj lóòótọ́, mo lè promise ẹ̀, ṣùgbọ́n kò dájú pé ó máa dénú mi pé wàá kọ́kọ́ wàá ṣáájú mi lọ hajj. Tẹ́mi bá dẹ̀ sọ pé mo kọ́kọ́ fẹ́ lọ láì ṣe pé mo ti sanwó títì ẹ̀ náà, kò dáa. Tí bá dẹ̀ sọ pé kí ló ti ń pè é, mo fẹ́ ká méjì lọ, kò ṣúọ̀ fún mi. So torí náà, ìgbà tó ti lè gbà less than hajj, dákun, nítorí fífẹ́ ara wọn nìyẹn o. So tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé ṣé wàá tó ń torí kóbìnrin wa yarí pé hajj, ó ti jẹ́ kó mọ̀ pé òun ò lágbára nǹkan yẹn, wàá dẹ̀ wálẹ̀, wàá dẹ̀ wálẹ̀ sí umrah. Tó bá lóun ò lágbára umrah, tó wálẹ̀ sí nǹkan mi. Aṣá àròbìnrin tó ń gba washing machine, àròbìnrin tó ń gba sewing machine, yeah. So ẹ wo ipa, ẹ wo bí ọkọ yín bá ẹni tó fẹ́ fẹ́ yín, ẹ wo bó ṣe ní kápá sí ẹ, òun ni kẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ gba nǹkan. Ṣùgbọ́n àwa tá a jọkùnrin, káwa náà wò pé ah ah, mo lágbára ju tọmọbìnrin gan fẹ́ béèrè lọ. Ní ìparí, ọmọ ìyá wa kan ń bẹ, kódà wà láàrin wa ń bí. Nígbà táwọn àti ìyàwó wọn tó fẹ́ fẹ́ra wọn, ìyẹn wá béèrè nǹkan kan, owó yẹn kéré. Mo wá ní, "My brother, double ẹ̀." Ṣó ti béèrè eléyìí àbí níṣẹ́ ní kí wọ́n double ẹ̀? Tó bá lè triple ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Báwa ọkùnrin, bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Bí ìyàwó wa bá béèrè hajj, tàbí wọn pa lágbára ju hajj lọ, tẹ́ bá fún ní hajj, ẹ tún fún mọ́tò, ó lágbára nìyẹn. Abẹ́lẹ́ subhanahu wa ta'ala kó má ṣe àṣẹ dáadáa fún wa. Ẹ já gba àwọn béèrè ṣáà.
Yeah, number one.
Assalamu alaikum. Ẹjọ́ ìbéèrè tèmi, ẹ má bínú, ó lè fẹ́ yàtọ̀ bákan bákan. North lèmi ti lọ sí school. Ó dẹ̀ rí pé nígbà tí àwọn MSS tí wọ́n máa ń rìn wá nígbà yẹn, wọ́n máa ń sọ fún wa pé kò bá jẹ́ yàrá kan, kò bá wọn ti wí bárò, kásá ní ìmọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wá gbà yẹn, wọ́n sọ fún wa gan pé a lè máa rìn nígbà tí a wà ní kásá ti ní kankankan tí à ń ṣe. Irú èmi báyìí ní ọ̀rá sàjẹ́, mo lè ń ṣe kó kọ̀ pé pẹ̀lú mọ́ni o kábẹ́rẹ́ yàwó. So irú training tí àwa nígbà yẹn, èmi ẹ̀dẹ̀ sára àdúgbò bí báyìí, ibi tẹ́mi ti wá ní ìgboro Ìkòròdú yìí, mo lè tún láwọn traces yẹn náà correctly pé wọ́n sọ fáwọn brother náà pé ẹni máa ń tọ́sán ẹ sábà máa rí. Mo wá rí pé àwọn ìròyìn tí ẹ̀yin fún wa lénìí, ó ti fẹ́ yàtọ̀ sí àwọn tí mo ti gbọ́ rí tẹ́lẹ̀, bóyá nǹkan ti change. Tó pé èmi náà bẹ̀rẹ̀ lọ́wọ́ ara mi báyìí pé èmi gan lè fún ọmọ mi ní ẹni tó ń ti wheelbarrow. So mo fẹ́ béèrè báyìí bóyá nǹkan ti change ni àbí ó sì wà bó ti wà, bóyá ti lọ́ọ̀tì yẹn. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ mọ́ ni pé ẹ náà bẹ́ẹ̀ ó fẹ́ létí ẹgbẹ́ ìmọ̀mù wa lẹ́kí náà ti wá. Ẹnikẹ́ni máa sọ fún mi pé gbogbo problem olòṣì, owó ló máa ń sọmọ.
Pé problem olówó kò kìí ṣe owó. Wọ́n yóò mọ̀ bóyá nínú experience wọn náà, àwọn tó ń gbé Lẹ́kí ó dàbí wọ́n ń gbé pẹ́ẹ́lí ẹ̀dùn wa lọ ní báyìí. Àwọn ti lówó, àwọn ọ̀rọ̀ ọlọ́kọ-láya tó ń dá sí, ṣé kìí ṣe ti torí owó?
Ṣé tòwó náà wà bẹ́ẹ̀?
Ṣé ti owó náà tó wà bẹ́ẹ̀? Jazakumullah.
Tòun tí wọ́n ṣe lówó tó báyìí, ẹ yẹ ká gba tálọ́bà. Number two, bára máa fà wọ́n bẹ́ẹ̀.
Now, Assalamu alaikum warahmatullahi. Jazakumullahu khairan fún àwọn ìmáàmù wa. Àkọ́kọ́ ìbéèrè tèmi ni pé ṣé àṣà ni, àṣà Yorùbá ni àbí bó ṣe wà ní Quran náà nìyẹn pé tí obìnrin àti ọkùnrin bá ní misunderstanding, tí ó bá di pé ọmọ ti wà láàrin wọn bóyá méjì àbí mẹ́ta, wọn ni ọkọ ti lọ, ọmọ àwọn ní ọkọ àwọn. Ṣé bó ṣe rí nínú Quran àbí àṣà Yorùbá ni tó lè dá kágbà pé bó ṣe wí yẹn bẹ́ẹ̀ náà lórí? Number one. Number two, bẹ́ẹ̀ ni sir. Number two náà ni pé ó wà ní àníyàn mi nígbà tí mo gbọ́ pé kí lè rí ọkùnrin torí látọ̀ the first téèyàn bá ń lọ bí iṣẹ́ kan n tó ń retí lọ́ọ̀dì 30 about 29 ní salary. So àmọ́ ìmáàmù wa ti yàn náà pé gbogbo wàhálà tá à ń ṣe, both obìnrin, ọmọ, whatever, pé a fi ṣe ìjọsìn ni. So kò sí tí mo lè sọ lórí wọ́n ti dáhùn ìbéèrè yẹn nígbà tí nígbà tó ń sọ̀rọ̀ náà.
Wọ́n sọ̀rọ̀.
Assalamu alaikum.
Number three.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Jazakumullah sir fún gbogbo àlàyé. But nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ṣàlàyé pé obìnrin kò gbọ́dọ̀ mú nínú oúnjẹ tọkọ ẹ̀ bí látara pé bóyá ẹ kò gbọ́dọ̀ mú nínú owó. Tó bá ń jẹ́ pé owó ni ọkọ yẹn kí ó ń tọ́jú tí ò sí oúnjẹ tí ò ń roúnjẹ sílẹ̀. Ṣé obìnrin yẹn ò láǹfààní àti tó gbọ́dọ̀ gbà yọ̀ǹda tó dẹ̀ yẹ pé ọkọ yẹn náà ó tó gbà yọ̀ǹda náà á fún un excuse pé owó yẹn o, owó kọ̀ọ̀kan ni. Àmọ́ ìyàwó yẹn mọ tó tọ́jú ẹ sí, ṣé kò lè mú bẹ́ẹ̀ kó fi oúnjẹ sílẹ̀?
Ó ti yé.
Jazakumullah.
Number four. Ẹni fún wọn. Okay, number five ló dé náà. Number five.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè tèmi, mo wá àforíjì lọ ìmáàmù àti ìjàmá. Ìbéèrè àkọ́kọ́ ni pé wíwá sí wọn gbé alẹ́ ní olùdókẹ́ fọlọ́ pé wọ́n á nù àwọn tí wọ́n gbọ́ àsìkò yẹn alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pẹ́ náà tún ní pé lẹ́kọ́ àṣẹ́kì náà mo pàdé sí wa lẹ́nu torí ìbéèrè mi dálá ala ta'rif wọ́n pé ṣéèkì wa ẹ̀sọ́ nípa sọ́sọ́ mi lẹ́lẹ́kà musa bọ̀ wọn sọ sọ́sọ́ mi dáadáa dáadáa yọ kọ́kọ́ ní ṣe dáadáa kọ́kọ́ ní ṣe múnà mọ́kọ́ ní jọ́ ìdára àtọ́wà mi jọ ẹ̀ wọ́n bẹ̀ múnà afá ìdúrà rẹ̀ lẹ́yìn mo sọ yọ ẹ̀ múnà àwọn tí kò náà afá ìdúrà rẹ̀ ó ti ṣéèkì ìdíwà torí pé tó bá ní ṣe bá tó bá láti ra bá omi dáadáa níbi ọlọ́mùbọ̀ alẹ́ bọ̀ kan tó bá ti pàdé ẹlẹ́kàn tó bá ti pàdé ẹlẹ́kàn tó bá ti láyé ìdá ṣé wà àjèjì kó kíláàsì ní nígbà àwọn tí wọ́n tọ́lọ́ bá ní wọ́n rántí ní second jẹ́ sí lọ́nà sẹ́rẹ́tì pẹ̀lú àwọn bọ́lájí bẹ̀ gọ́rẹ̀ tó jí bẹ̀ gọ́rẹ̀ àjọ sẹ́kẹ́tì mùsàlùmí mo ní pẹ̀lú ọjọ́ kan ní pàdé ṣe àpàdé jọ kan mùsàlùmí mo wá rí kí wọ́n bá bẹ́ẹ̀ lẹ́nu kọ́ àti màá gbọ́ àsìlẹ̀ ní èyí torí wọn gbọ́ wá sí bẹ́ẹ̀ lẹ́nu mùsàlùmí pàdé inú mi wá dùn níjọ́ lọ́hùn àǹgbé wà rí báyìí bọ́lọ́sọ̀ lórí báyìí nínú mi dùn púpọ̀ àmọ́ àdúgbò tí wọ́n náà àdúgbò àfáà mi o nísàlẹ̀ àṣàlọ́hùn ọlọ́jẹ́ ká dé àbíṣe ìpẹ́ ọlọ́jẹ́ wọn fẹ́ gbogbo àlágbé ọlọ́pàá ṣe fún wọn ọlọ́jẹ́ ogún tó báyìí lọ nínú ayé dáadáa gbogbo tó bá ṣe fọláyé ọlọ́jẹ́ tàbí ká gbogbo bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀. Ẹjọ́ra náà ẹjọ́ra ẹ̀. Ìyá fi béèrè sí báyìí.
Ìbéèrè mi náà nìyẹn.
Ẹ ti mú láti.
Mo bá dùn wọn dáadáa. Wọ́n náà ìbéèrè tí máa béèrè ọlọ́run ní kò tí wọ́n ti ní ọ̀bá tẹ́lẹ̀ nípa máàrí agbọ́dọ̀ ṣéèkì wa kan wọ́n yìí máa wúlọ̀ bàbá wa
Ẹ má dára.
ọdún tí wọ́n sọ pé máa rí wọn lọ kú sí mẹ́ta. Wọ́n ní máa rí kan bẹ́ẹ̀ pé máa rí kan pé wọ́n gbé ní mísì Kẹsì mọ́ pé àlùmọ́sàmù mùsùlùmí ni pé lọ́wọ́ tó fẹ́fẹ́ sọ̀rọ̀ sí yunifásitì ọ̀rọ̀ báyìí dìde máa tó pé wọ́n sílẹ̀ kọ́ sí ọkọ̀ máa tó nídìí pé ọmọ yìí kò sí rí ni. Àmọ́ musamman wọ́n lọ pé mùsùlùmí mo ní kàkà kí n bọ́ mi plane, mo ní kàkà kí n bọ́ mi gbẹ jẹ́ẹ̀tì ẹ̀wọ̀n musamman ni tẹ̀gẹ́tẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta náà ni pé tọ̀ bí wọ́n bá mi máa ṣe pé ẹni tó wà lọ ẹni tó yẹ báyìí lọ tẹ̀gẹ́tẹ̀ gbogbo àti ọ̀sán wà lẹ́wọ̀n yóò kú lọ́jà sí ẹni gbé ètò kan náà. Salamu alaykum.
Ìbéèrè tán bẹ́ẹ̀.
Ok, question títí alákọ̀ọ́kọ́ ó ní pé n tí a gbọ́ tẹ́lẹ̀ ní MSS ni pé gbọ́n tọ́lọ́run bá fi rọ̀ wá lọ́rọ̀ kásàtì ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ ká lọ gbìyànjú àti fẹ́ ìyàwó. Ṣé nǹkan tí wàá change ni? Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n jẹ́ olówó, ǹjẹ́ òrò owó tún máa ń dá wàhálà lẹ̀ láàrin àwọn lọ́kọ láyà náà? So ẹlẹ́ẹ̀kẹta làwọn tá máa ń sọ pé tí ọkọ wọn bá ti kú pé ọmọ ẹni ò ní ọkọ ẹni. Ẹlẹ́ẹ̀kẹrin ni alájà tán béèrè pé ẹni tí ó bá jẹ́ pé kò sí oúnjẹ tí yóò lè bù ní ọ̀dọ̀ ọkọ rẹ̀ só lè mú owó náà. Then àwọn sheikh wa tán sọ̀rọ̀ bíbí nípa question yìí ti alákọ̀ọ́kọ́. So fatiwa yẹn ò change, fatiwa sì máa ń change lóòótọ́. So ọ̀rọ̀ yẹn ti clear nínú àwọn àyà tí wọ́n kà fún wa lẹ́ẹ̀kan. Ọlọ́run lè yunfiq dhu sa'atin min sa'ati wa man qudira alayhi rizquhu falyunfiq mimma atahu Allah. Tó agbọ̀rọ̀ gbọ́ yé dáadáa. Sẹ́sọ́tò tọ́lák à ń láti mọ̀ dáadáa tá a bá ń sọ̀rọ̀ nípa tó jọ mọ́ ọ̀rọ̀ nípa nìka. Gbogbo ẹni tó bá fẹ́ fẹ́yàwó nínú ìmọ̀ tó yẹ kí agbọ̀rọ̀ ọkọ̀ àkúáyà ó ní ìmọ̀ nípa ẹ̀sìn, torí para bí tí wàhálà ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ sí hajj tí ò máa tó lọ ṣe ń bẹ̀ ni. Tó o bá sọ̀rọ̀ o lè wéṣì owó tó kó lọ síbẹ̀. Wàá kẹ́kọ̀ọ́, wàá kéwú bá ṣe máa ń ṣe hajj. Bẹ́ẹ̀ náà tó bá fẹ́ fẹ́yàwó àbọ̀ fẹ́ lọ́kọ, àwọn àyè kan wà nínú Quran tó yẹ kó mọ̀ dáadáa. Tó bá láǹfààní àti jòkó láti ka Suratu Nisa látòkè délẹ̀, lọ́ka nípa Nisa, nípa àwọn obìnrin. Kò sí Suratu Rijal àbí? Ṣùgbọ́n àwọn obìnrin wọn nídìí kéèyàn study wọn. Ẹ̀yin sọ Ọlọ́run tí wàá bá yín ó fún wa ní súrà nípa obìnrin, Suratu Nisa. Bẹ́ẹ̀ náà ní Suratu Baqara láti àyà 221 títí dé àyà 238, 39, 40. So gbogbo àwọn àyà yẹn, gbogbo tó ní ṣe pẹ̀lú nìka Ọlọ́run bá sọ mbẹ́. Suratul Baqara láti 221 títí 240, and láti study ẹ̀. Báà náà ní Suratul Talaq, Suratul Talaq. So nínú Suratul Talaq yẹn, ibẹ̀ ni àyà yìí wà, liyunfiq dhu sa'atin min sa'ati. Ẹni tó bá ní lọ́wọ́ bó o ṣe ní tó yẹn náà, àmọ́ ń kó dúró àlẹ́ yìí rísíkù wọn náà tó o bá ní nǹkan náà lọ́wọ́, falyunfiq mimma ataahu Allah. Bọ́lọ̀ bá ti fún wọn náà tó, wọn náà ṣe kí ni náà. Iná ló fi jẹ́ pé kò sí ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí ó wá sọ fún wa yìí pé tẹ́ẹ̀bà fóbìnrin ní sàdáàkì o, iye báyìí lẹ gbọ́dọ̀ ṣe kí ni o, òun lẹ gbọ́dọ̀ fún un. À ń sọ pattern kí ló ń ṣẹlẹ̀, kí lànàbì ṣe sallam, bá nàbì ṣe pa àwọn obìnrin, bó ṣe kí ni, bó ṣe pa àwọn létó, bó sì jẹ́ kí gbogbo àwọn tí ó fi ọmọ rẹ̀ náà, bó ṣe jẹ́ pé wọ́n pé ọmọ títí ẹ̀ náà kan ṣe kí ni, kan pọ́n alé. Kò sẹ́ni kan tó fi ọmọ ànábì pẹ̀lú àyà tó hànú Quran, kò sí. Ànábì ní ó sì fẹ́ nìkan pẹ̀lú pé ibẹ̀ mi là ànábì Ọlọ́run, ẹ̀hẹ́n, à n bá ti fi ọmọ fi ọ náà nù. Ànábì fún gbogbo wọn ní owó ni. Káwa náà béèrè nǹkan tá a bá wọn pọkọ wá ṣe kí ni, ẹni tá a fẹ́ fẹ́ ó lágbára rẹ̀, ká béèrè, ká mọ̀ sọ pé a fẹ́ express piety pẹ̀lú pé àánú ẹ̀ sáà fún mi sọ yóò Bukhari tó sọ yóò Muslim. Ìyẹn ó lè fún yẹn níyẹn kókó fún ẹ ní kí ni owó. Wa á tún nìsa saduqatihinna nihla fa in tibna lakum an shay'in minhu nafsan fakuluhu. Ẹhẹn, fakuluhu tó bá ẹ kò mo yọ̀ǹda ń bẹ̀, iye tí mo béèrè lè lóòótọ́, ṣùgbọ́n mo yọ̀ǹda ń bẹ̀. Ó lè jẹ́ mahari musamma, ó lè jẹ́ mahari limithili lóòótọ́. So but wàá bá ṣe lágbára tó ní wàá bá ṣe lágbára gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé yẹn, kò yẹ kó tún àlàyé yẹn ojú bọ́n ṣe ṣe yìí náà lọ. So nípa ọ̀rọ̀ mahari, then nípa ọ̀rọ̀ káfíńra ọmọ kan yà síbẹ̀ yẹn ni, bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà ni, bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà ni. Gbogbo ní yẹn bá lágbára kéèyàn ní nǹkan kan lọ́wọ́, tá a bá ti fẹ́ra wa tẹ́lẹ̀, tí nǹkan wa jọra wọn mọ́, sóbìnrin ó sá lọ ni, a sì sùúrù náà ni. Ẹ̀hẹ́n, tá a bá ti káwọ́ máa wo prospect lára ọkùnrin tá a bá fẹ́ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, àwọn brothers especially, ahlùsúnà particularly, tó tẹ̀sìn yé wọn, gbogbo wọn ni wọ́n máa Wípé èèyàn máa ń tọ́jú ìyàwó ni, tọ́lọ́ máa pa àgbọ̀dọ̀ fi jọ ànábì ni sallallahu alaihi wasallam. Ẹ máa ń pariwo sunna sunna sunna, máa pẹ́ sunna yìí wà, èmi máa ń fẹ́ emphasize yẹ púpọ̀. Tògbólóhùn ànábì pé khairukum khairukum li ahlihi wa ana khairukum li ahli. Ànábì tirẹ̀ síwájú pé ẹni tó lóore jù nínú yẹn tó bá lóore jù sáwọn ìyàwó rẹ̀ ni. Èmi mo wá lóore jù sáwọn ìyàwó mi. Káwọn náà wọ́n pé èmi náà fẹ́ jọ ànábì, mo fẹ́ lóore sí sallallahu alaihi wasallam, mo fẹ́ jẹ́ ẹni tí ó lóore jù fún àwọn ìyàwó tèmi náà. So gbogbo tí a bá ní lágbára tí yẹn fi tọ́jú obìnrin, kí yẹn fi tọ́jú wọn. Tí a bá wá fẹ́ fẹ́yàwó, kì í ṣe dandan pé yẹ pé yẹn ní gbogbo nǹkan kí yẹn tó fẹ́yàwó. So mo rántí mo mọ iye tí ngbà mo fẹ́ ṣe nìka, mo mọ iye tí mo fi bẹ̀rẹ̀ nìka. Ẹ̀hẹ́n, ọ̀pọ̀lọpọ̀ gbà nígbà tí mo bẹ̀rẹ̀, salary mi gbà yẹn ₦5,000 nígbà tí mo ṣe nìka. Like salary was ₦5,000. Kóṣù tó parí, ọ̀pọ̀lọpọ̀ owó yìí láti ná, á ti gba àwọn oúnjẹ kalẹ̀ kó tó di pé èèyàn ṣe kínní. But sẹ́ńbà ti rí i pé ẹni tó ní prospect lẹ́nu yìí, ó dẹ̀ wà responsible, ó wà responsible, kò kí ń sọ̀lẹ̀, ẹ jókòó fẹ́ ọ. Ní Anabi sallallahu alayhi wa sallam ló fi ti kíni síwájú, dín wa amana. Tẹ́ bá ti rí ẹni tó lẹ́sìn, tó sì ṣe kíni, tó ní amana, ẹ jọ̀ọ́ fi ọmọ yín. Àwọn kan yòókù ẹ̀ fi ṣe secondary things ni. Ẹ sáà ti rí pé ó ní prospect. So àwọn obìnrin náà, ẹ má máa wá ready made ọkùnrin káàkiri, wọn ò exist mọ́, àbí wọ́n exist gbọ́n wọn ò pọ̀, bóyá exemption ni wọ́n. So in most cases ni pé brother tẹ́ bá fencing, struggling brother ni, torí Nàìjíríà gan struggle fún rẹ̀. So Nàìjíríà ń struggle, so prospect ni kẹ́ ẹ máa wò lára ọkùnrin. So jẹ́yàn àti kò kí ń sọ̀lẹ̀, ó dẹ̀ jọmọlúàbí, ó jáde nílé gidi, ó ní àwọn ẹ̀hẹ́n nǹkan yẹn ni kẹ́ ẹ máa wò, nǹkan padà dáa. Ẹ bá ti ṣe sùúrù, nǹkan padà dáa. Ẹ̀hẹ́n, so káwọ́ bá sì máa support ara wa. So àwọn brother tó bá fẹ́ fẹ́ yàwó, kò sí láì fi níbẹ̀ tí ìyàwó yẹn bá ti accept, ó ti tán. Kó láti accept ni. Innamal bay'u ani taradi. Tó bá ti lè yọnu sí táwọn èèyàn rẹ̀, táwọn bá ti ṣe kínni, táwọn bá ti lè yọnu sí tó ń ti bí condition yẹn ṣe rí, kò sí láì fi níbẹ̀. Ẹni tí ó lóun fẹ́ fẹ́ yàwó lọ́dọ̀ anabi sallallahu alaihi wasallam, tánàbí ní kí ló ní, tó lóun ò ní nǹkan kan, anabi lọ wò walau khataman min hadid, kódà kó jẹ́ pé òkà kúsanrin ńlọ ní lọ wò, ó lóun ò ní nǹkan kan, nǹkan báyìí náà. Ok, anabi sì fún níyàwó. Kí lóò anabi fi fún? Ebó náà ló sọ fún wa pé ya ma'shara shabab man istata'a minkumul ba'a, àbí tòun ti bẹ́ẹ̀ náà ní lóun ní nǹkan kan, ó sì ṣe kíni, ó sì fún níyàwó. Ó túmọ̀ sí pé nǹkan kan ń ṣẹlẹ̀ nìyẹn, ẹnìyẹn prospect wà lára ẹ̀. Ọ̀ ó jẹ́ pé anabi máa ṣe kíni, ó máa support ẹ̀ sallallahu alaihi wasallam, pé yóò máa support ẹ̀. Ẹ̀hẹ́n, so tá bá ti mọ̀ pa ní irú nǹkan bẹ́ẹ̀, support system yẹn, ìyẹn lè go ahead kéèyàn. Ẹ̀hẹ́n, ìta bá ní lọ́wọ́ yẹn, Ọlọ́run padà máa fàlùbáríkà sí. So àárín yẹn, káwọn sister kan máa sì ìwà gbọ́, so káwọn brother náà, káwọn náà sì máa sì ìwà gbọ́. Ọlọ́run wá bo gbogbo aláṣìírí ìjọba yìí lọ, ọlọ́àjọ kan Ọlọ́run. So àwọn tán jẹ́ olówó sí ọ̀rọ̀ nípa owó so máa ń dá wàlẹ̀ láàrin tiwọn náà bẹ́ẹ̀ ni. So àkọ́kọ́ náà, alẹ́ wà ń bẹ̀ yẹn, àdúgbò àwọn olówó ni, ṣùgbọ́n mi túmọ̀ àwọn tálíkà dáadáa. Ẹ̀hẹ́n, so bẹ́ẹ̀ ni. So torí pé inú wọn lèmi náà wà. So mo Ọlọ́run ní kí n ní àgbọ́yé ẹ̀gbẹ́ méjèèjì dáadáa. Ẹ̀hẹ́n, so torí pọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wá síbẹ̀ yẹn, mo mọ̀rú àwọn èèyàn tí wọ́n jẹ́, wọ́n sì máa ń wá torí pé àwọn náà mọ̀rú àwọn èèyàn tí wọ́n wà ní àdúgbò yẹn. Sèyẹn fún mi láǹfààní àti bá àwọn méjèèjì ṣe kí ni o, àwọn méjèèjì ṣe dáadáa. Ṣe ayọ̀ ní máa ń kó bá àwọn olówó lọ́pọ̀lọpọ̀ gbà. Ayọ̀, for example, Dowen College wà lọ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ yìí tán san ní term, ó dà pé ó bí yá 1 million àbí kìnnìkan kan náà san ní term. A sì ní kan lọ́dọ̀ wa ní secondary ẹlẹ́kí ṣe Muslim school tó yẹ pé àwọn kan san bíbí yáyọ 200, 300 lọ. Tó kọkùnrin kóbìnrin wa insist pé Dowen ló ń fẹ́ fi sí ni, ló ń fẹ́ fi ọmọ òun sí, torí pé òun ṣiṣẹ́, òun náà sì lówó. Kọ́kọ́ wá ní tí mo lè afford ní kíni o, títí Lẹ́kí mosque yẹn ló ń fẹ́ kọ́ ọmọ òun lọ. Kọ́bìnrin máa no, mi ò lè ọkọ ọmọ mi ò lè lọ school yẹn, school tó bá ṣe kíní ló gbọ́dọ̀ ṣe kíní o, ló gbọ́dọ̀ lọ. Ibi tí wàhálà àwọn ti máa ń ṣẹlẹ̀ ńgbà mí nìyẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ títí wọn, ọkọ ń ṣiṣẹ́, obìnrin náà ń ṣe kíní o, obìnrin náà ń ṣiṣẹ́, owó sì wà lọ́wọ́ àwọn méjèèjì. Kódà owó máa ń wà lọ́wọ́ obìnrin gbà mí ju títí ọkùnrin lọ. Owó yẹn máa wá dààmú àwọn obìnrin, torí owó sábà máa ń dààmú ẹ̀yin obìnrin púpọ̀. Owó máa ń gun obìnrin, owó máa ń gun obìnrin. Yín máa ń pẹ́ kó obìnrin mi tó realize pé owó kọ́ ni máa ń mú happiness bá obìnrin nígbà míì. Ní tí máa ń mú happiness bá obìnrin, ó ní kí orí ọkùnrin tó nífẹ̀ẹ́ rẹ̀, tó sì ń care fún ọ. Love and care lóbìnrin máa ń gbádùn jù ní marriage. Love and care, bó bá ṣe wò ó lè mọ̀, lóbìnrin máa ń gbádùn jù nìyẹn. Ṣùgbọ́n tó bá ti wò wípé owó mi, kíní kan ọkọ mi ò lè ṣe kíní kan sí mi nítorí owó tó ti ní, wàá padà dá wà pẹ̀lú owó rẹ̀, wàá rí i pé ìsẹ̀mí rẹ̀ ò nítumọ̀.
Àwa ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán rí bẹ́ẹ̀ yẹn. Tán bá léèyàn lówó, ẹ mọ̀ pé wọ́n lówó, ṣùgbọ́n ẹ mọ̀ pé wọn ò rí dùnnú. They are not happy, they are not happy, but owó wà fáwọn obìnrin yẹn. Ẹ̀hẹ̀n. So ara tó máa ń dààmú tàwọn olówó nìyẹn, ayọ̀ àbí extravagance ẹ̀yìn ká máa fẹ́ ṣe jura wọn lọ nígbà míì. Ẹ̀yìn pé ìyàwó ẹ̀ alágbájá nígbà tó ṣìyàwó fọmọ ẹ̀, oriental ló ti lọ ṣe, ẹ̀hẹ́n, àwọn ọmọ náà máa gba nǹkan bá tó ọkọ sì ní ara bá. So nǹkan tó máa ń dààmú wọn nìyẹn. Àní nígbà míì sì ń bẹ̀ṣẹ̀ rí, téèyàn bá lówó, téèyàn bá ń ná nínàkúnà, táwọn pé owó tálíkà lẹ́ ń waste yẹn, ìyá rẹ̀ ó jẹ̀yàn, torí pé ìwà àìláàánú ni. Ara tí ó máa ń dààmú wọn nìyẹn. Èmi yìí lọ reception láàrin àwọn èèyàn wa ń bẹ̀ yẹn, bọ̀tọ́ báyìí pé reception àwọn ará àta àdúgbò mi ni mo sábà máa ń lọ, torí mo mọ̀ pé ń rọra ṣe tí yóò ṣe kíni o, tí yóò mọ̀ níwọ̀n. Reception àjẹun bẹ́ẹ̀ náà ni a sì dìde, lẹ́yìn bá ṣe entertainment yóò mọ̀ níwọ̀n. Ṣùgbọ́n àwọn ti wa ń bẹ̀rẹ̀ bá fẹ́ ṣe reception, nígbà mo ti lọ bí ẹ̀kan méjì ní ah, Ọlọ́run, malakul mọ́tò ògbúrọ̀ bá mi ń bí, kò gbúrọ̀ bá mi ń bí ní gbogbo nǹkan tó ń ṣe, tí gbogbo àwọn tóbìnrin, aṣọ tóbìnrin ó wọ̀ ní kínní, gbogbo àánú tí wọ́n máa ṣe, ìnákúnà tí wọ́n máa ná. Níjọ́ kan mo nìkan kẹ́nìkan sì mi lọ sí program kan táwọn invite mi sí kan náà, àwọn èèyàn wa ń bẹ̀. Àwa débẹ̀, nígbà táwọn kọ́ wọn yìí náà, ẹnìkan wá, ẹni tó tẹ̀lé gbẹ, "Imam, ṣé ẹ sì rò pé ibi tá à ń lọ náà lélẹ́yìí?" Mo ní ibi tá à ń lọ náà lè. Nígbà tá a ṣe jòkó tá a dé lólé, mo ní àfà, subhana rabbika, ká máa lọ lé olókùn mi. Ah, Ọlọ́run búrọ̀, Ọlọ́run kò bínú síyàn tó bá dé pé yẹn wà lára èyí, nítorí táwọn àtàtẹ́ kí ni tí a ti fojú rí. So níbi wọ́n yẹn wọ́n ṣe máa ń wéṣì owó, ṣe wọ́n ṣe máa ń wéṣì owó yẹn, òun náà ló fà tó jẹ́ pé kì í sálùbáríkà níbi ìgbépọ̀ wọn, torí pé owó tálíkà lẹ̀ ń wéṣì yìí, kì í sálùbáríkà ń bẹ̀. Nìka 6 months wọ́n ti kọ́ra wọn lẹ̀ ń gbà mí, one year wọ́n ti kọ́ra wọn lẹ̀ ń gbà mí, 2 years. Tẹ́ bá wọn tán kọ́ra wọn lẹ̀ fún ntí ìsábà nítumọ̀ náà ni àìlẹ́kọ̀ọ́ náà sì ni ìnákùnà. Ẹlòmíì ò wá wá káàkiri, wọn ò ní rí, wọn ò mọ̀ pé ìnákùnà tẹ̀ ti ná. Wàláhì, mọ̀ra àwọn kan gbà tán ṣàlàyé wọn tán náà bí ìyàwó wọn fún mi ń jò ní ó lé ní 100 million. I'm telling you, àwọn méjì ò fẹ́ra wọn bá ṣe wáyé, wọn ò lójú oṣù 4 lọ láàrin ara wọn. Aparí ìjà yẹn ti Ọlọ́run bínú sí wọn ni. Innal mubadhirin kanu ikhwana shayatin kana shaytanu rabbihi kafura. Wọ́n fi owó wa, wọ́n fi wá ìbínú Ọlọ́run ni. Ìnákùnà yẹn ti pọ̀jù fáwọn kan. So gbogbo nta bá fẹ́ ṣe, ìnákùnà ẹ̀ mọ́jọ́ wà ń bẹ̀. A'zamu nisa'i baraka aisaruhunna mu'na. Ànábì ní sallallahu alaihi wasallam, obìnrin tí máa ń lálùbáríkà jù, èyí tó rọrùn jù láti fẹ́ ni. Kì í ṣe pé ká fojú kéré ẹ̀yin obìnrin, ká má fún yín nítorí ẹ̀kẹ́ bọ́, ó rọrùn ẹ̀ mú lé. Kì í ṣe gbogbo ẹ wá ń ṣe ìyàwó, ẹ wá ń ṣe ní kinní kan, ẹ máa wá lè kalẹ̀ gbogbo tí ò nítumọ̀, ẹ wá kó problem fáwọn brothers, gbogbo tí ò nítumọ̀ ẹ máa ń kó sí wọn lọ́rùn nígbà míì. Ìyẹn ni ká yọ kú ń bẹ, kálùbáríkà lè wà nǹkan níbi nǹkan tá a bá fẹ́ ṣe, kí ni ọ̀tá bá fẹ́ ṣe. Owó lágbára púpọ̀, ẹ má ná ìnákúnà ọ, ẹ máa bí Ọlọ́run ọba nínú gan ọ. Kí ẹ máa ná ìnákúnà, ẹ máa bí Ọlọ́run ọba nínú gan, torí pé ẹ̀ ń fìyà jẹ àwọn kan ni. Ní tí wàhálà fi wà Nàìjíríà nìyẹn, ìyà ń jẹ àwọn kan torí pé àwọn kan náwó nàkúnà. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Nípa títí ẹni tí ọkọ yẹn ti kú, ó wá ní òun fi ọmọ ṣe ọ̀pẹ ọkọ ọmọ ẹni ní ọkọ ẹni. Ok, wọ́n ń jà. Ok, wọ́n wá ti wá separate. Ok, wọ́n jọ wà. Ok, wẹ́ oríṣiríṣi instances nìyẹn máa ń bá wa. Sọ ẹlòmíì máa ń wò pé òun ò ní lọ́kọ mọ́, pé ọkọ ẹ̀ kú àbó ti kọ́kọ́ rẹ̀ sílẹ̀. Ọmọ pé ọmọ ẹni ọkọ ẹni, ìyẹn ni pé nígbà tí n bá rójú ṣe fún ọkọ mọ́, kí n sì máa ṣojúṣe mi lára àwọn ọmọ mi. Ọ̀ ìdùnnú tí ó yẹ kí n rí lára ọkọ nígbà tí n bá rí ọkọ tí ó tọ́jú mi, lọ́lọ́run bá ti ní kí n mójútó àwọn ọmọ tá máa ti jẹ́ ọmọ alálùbáríkà tá ń tọ́jú mi, ó ti ṣe kí ni o, ó ti tán. Ẹ̀yìn tó bá pín yẹn ni wọ́n gbà lérò, ẹ̀ kò ṣe nǹkan kan. Ṣùgbọ́n gbólóhùn yẹn ó dáa kéèyàn ṣe kí ni o, kéèyàn avoid gbólóhùn yẹn, kó má fẹ́ bọ́ sí irú títí ziharu tí Ọlọ́run ọba ní kí wọ́n má sọ gbólóhùn yẹn mọ́. Táwọn ọkùnrin tó ń tán bá fẹ́ kọ obìnrin sílẹ̀, tó ní ìyàwó òun yìí, ẹ̀yìn rẹ bí ẹ̀yìn ìyàwó ni, bí ẹ̀yìn ìyá àwọn ni, tó ń bá lè súnmọ́ bá gbà pé òun súnmọ́ ìyá àwọn ni, ẹ̀hẹ́n, wọ́n fi kọ obìnrin sílẹ̀ ní níjọ́ yẹn. Sòrú àwọn gbólóhùn yẹn kéèyàn máa lò ní tó dáa jù ní nìyẹn, kéèyàn máa sọ pé ọkọ ẹni ni ọmọ ẹni, ẹ̀hẹ́n, ká máa wí lọ́nà bòmíì. Then ẹni tó béèrè nípa tó bá jẹ́ pé kò sí oúnjẹ tí yẹn lè jẹ, ìyẹn sì mọ ibi tí ọkọ yẹn fi owó sí, sí yẹn lè lọ mú ìyẹn rárá. Èèyàn ní mú owó. Kí ni oníjà mú owó? Torí pé wa tuhibbuna al-mala hubban jamma. Bó bá ti mú lénìí tó ti mẹ́ẹ̀lá, wàá mú lọ́la.
Ìjọ tó nídìí tẹ́bi ò pa ọ́ náà, wàá sọ pé ah, wọ́n kàn ní náà ní kàn tiẹ̀ wá ra ice cream fún yàn, kàn ra yogurt fún yàn, ẹ̀hẹ́n, kàn máa jẹun tó máa tún ẹ̀hẹ́n, wàá tún mú mi sí i díẹ̀díẹ̀. Ọmọ yẹn náà lè máa kọ́yún ní lára rẹ̀, wàá kọjá àlà lórí ẹ̀. Ní tí wàá ṣe tírú yẹn bá ń ṣẹlẹ̀, kò sì sóúnjẹ nínú ilé, kí ni nǹkan tí wàá ṣe? Ní tí Hindi ṣe níjọ́ náà, ó ní kí wọ́n náà ṣe. Kí ló ṣe? Kí ló ṣe? Ó lọ lè bá nàbì fún fatiwa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n náà lọ bá ìmáàmù rẹ̀ fún fatiwa. Ọkọ mi kì í fi ebi máa ń pa wá, kò dẹ̀ sóúnjẹ nínú ilé, ó dẹ̀ lówó tó kó síbi, ǹjẹ́ mo lè mú un? Àfọ understand ẹ̀ better. Ẹ lọ bá ìmáàmù yín, ẹ lọ bá ustaz yín, ẹ lọ bá sheikh yín. So ẹ lọ béèrè ìbéèrè, ẹ lọ béèrè fatiwa ni wọ́n wàá sọ ní tí ẹ ṣe kí ni o tẹ́ ẹ ṣe fún yín. Nínú kan sọ fún mi pé ok, ẹ má wọrí, ẹ ní sùúrù, ẹ má mọ owó rẹ̀ sẹ́yìn náà lówó ní bá ní ẹ máa ná, ẹ máa fi ṣe sàárà fún ẹ. Kẹ wá ọkọ ìmáàmù wa bí ó ṣe pé ọkọ rẹ̀, àbí kó béèrè pé ẹ ṣé mo lè bá ọkọ yín sọ̀rọ̀? Ẹ bá tí mo fi torí ẹ wá náà ni ẹ̀hẹ́n mọ́mọ́ wa pé kaba bá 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 yín ṣẹlẹ̀ o, ẹ má sì bínú pé ìyàwó yín wá fẹjọ́ yín sùn o, kó lè bá a dáa náà ni o, torí kò gbọdọ̀ máa mówó yín lẹ́yìn yín. Ẹ̀ha, so wọ́n máa bó ń ṣe handle yẹn. So fatiwa ni ká lọ béèrè lọ́dọ̀ àwọn àfa. Wallahu a'lam. Yẹn mo appreciate Sheikh tí wọ́n sọ̀rọ̀ àtúnkìrà wa lẹ́yìn ìjókòó yìí. Barakallahu fikum. Mo ti rántí ojú yìí dáadáa. Ọlọ́run á ṣàlékún dáadáa fún wa alájọ kan Ọlọ́run. Bá a ti pàdé yìí, Ọlọ́run jẹ́ apá lálẹ́ jẹ́ nínú náà bẹ́ẹ̀ alájọ kan Ọlọ́run. Subhanakallahumma rabbana bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Okay.
Ẹnìkan kọ ìbéèrè wa. Ẹ̀yin ọkùnrin, iṣẹ́ ti gbọ́ wọn láwọn ìyàwó yín lè wá fẹjọ́ yín sùn mí o. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn ń sìn, wọ́n ti gba fatuwa báwọn. Alright, ẹnìkan béèrè pé nípa mahar ni. Ó ní ṣé mahar tí tẹ̀sìn tẹ̀ ń sọ yìí, ṣé ó ṣe déédéé pẹ̀lú títí Yorùbá eléyìí tó ń pè ní owó orí? Pé then mahar tá à ń sọ yìí, ṣé àṣà ni àbí ẹ̀sìn, àti pé ṣé dandan ni mahar?
Okay. Mahar nínú tó ṣẹ̀ríà, Ọlọ́run pè ní sadak, sọdùkọ́tì hinna, ẹ̀sìn ní ọ̀ràn èèyàn sí ni. Nínú Suratu Nisa àyà ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run ní dandan ní tẹ́ bá ti fẹ́ bìnrin, tẹ́ bá ti fẹ́ obìnrin, ẹ fún wọn ní owó sadaki. Ẹ wá rí owó tí a fún wọn yìí, àbí ní tá a fún wọn yóò lè má jowó, ó lè jẹ́ ilẹ̀, ó lè jẹ́ nǹkan míì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹni tó bá jẹ́ pé ọkọ̀ òun, ẹni tó ń pèèyàn lọ sí hajj ni, ah, mi náà fẹ́ hajj, àyọ̀pá rẹ̀ ká umura ni kó fún mi, ẹni gbà tó ẹni tàn tọ́lọ́mọba ti ní kó kí ipa rẹ̀ ká kó fún ní umura. Ẹ̀sìn ni. Ó wá tún jẹ́ ìkànnú àwọn min shurutu nìka ni, ṣùgbọ́n kì í ṣe min shurutu sihhati nìka. Nínú àwọn májẹ̀mú pa fẹ́yàwó ni, ṣùgbọ́n kì í ṣe pé májẹ̀mú pé tá a bá tí ì ṣe, ìyàwó ò lè di, obìnrin ò lè di ìyàwó fún wa rárá. Ìyẹn lè kọ̀dámà rẹ̀, ìyẹn lè àkọ́rọ̀ rẹ̀. Obìnrin tó bá jẹ́ pé ọkọ rẹ̀ ò fún ní sàdáàkì, ìyàwó ọkọ rẹ̀ náà sì ni ọkọ rẹ̀ ó máa jẹ́, ó lẹ́tọ̀ọ́ àti súnmọ́, bóyá kò tí ì lágbára àti fún un nígbà náà, àbí tí ń béèrè yẹn ó ní pé tó ń bá tráfù lòun ó bọ̀ ọ̀rà wa lápèjúwe, ó lè máa fún un létà. Gbogbo ẹ̀ Ọlọ́run ṣàlàyé fún wa ní Suratul Baqara tí mo mention lẹ́ẹ̀kan yẹn. Tó bá wá jẹ́ pé irú ọkùnrin bẹ́ẹ̀ kúrò láyé tí ò ti sọ sàdáàkì fún ìyàwó rẹ̀, sàdáàkì yẹn ni wọ́n ọkọ yọ nínú property ọkọ rẹ̀ kán tó bẹ̀rẹ̀ sí ní pín ogún, torí pé ó ti di gbèsè fún ọkùnrin yẹn. So májẹ̀mú ni tá a gbọ́dọ̀ má ṣe, a gbọ́dọ̀ má fóbìnrin. Tó mẹ́gẹ́ bí mo ṣe sọ, kì í ṣe pé tá a bá ti fóbìnrin ní sàdáàkì, obìnrin ò lè di ẹlẹ́tọ̀ fún wa, tá a bá ti rí májẹ̀mú yòókù, tá a bá ti rí múṣẹ. Ẹlẹ́ẹ̀kejì, tó bá kí wọ́n pè lówó orí, kò sí láì fi ní níbẹ̀ náà bá pè ní owó orí, ó kàn jẹ́ pé wọ́ọ̀dù yẹn, owó orí, ó lè fẹ́ nítumọ̀ míì, ó lè fẹ́ wà derogatory nígbà míì, torí pé nígbà pé èèyàn kówó lérí obìnrin téèyàn fẹ́ ra àbí nǹkan kan ni. Bridal, àwọn kan máa ń pè ní bridal price pẹ̀lú PRIS, I mean CE. So ṣé owó, ṣé ogun tó wọ́ọ̀tì òun wá ní owó yìí tí mo mọ̀ ra ẹ́ nínú? No, bridal gift ni Ọlọ́run fi pè ní nihla, ẹ̀hẹ́n, nahal, kéèyàn nahala, ibẹ̀ náà ti yọ nahal, suratu nahal. Àwọn àfààní tán ti jẹ́ nahal, tí nahal fi ń jẹ́ nahal, torí kó máa ń nahala wa ní asal, ó máa ń fún wa ní oyin. Ẹ̀hẹ́n, nihla, ẹ̀bùn, gift ni, special gift fóbìnrin nígbà tá a bá fẹ́ ṣe kíni o, tá a fẹ́ fẹ́. Kì í ṣe pé tóbìnrin yẹn worth ó ní Just owó bóyá 50,000, 100,000 tá a fún ló wọ́ọ̀tì rárá, kì í ṣe bẹ́ẹ̀. So gift ni tá a gbọ́dọ̀ mọ́ fún obìnrin. Bákan náà, òun wá ní pé owó tá àwọn tá a máa ń ṣe fóbìnrin ó póríṣiríṣi. Nínú Suratu Nisa, Ọlọ́ni wala junaha alaykum fima taradaytum bihi min ba'dil farida. Ọlọ́run pè sàdáàkì, ó pè ní farida, ó wá ní kò wá sí láì fi ń bẹ̀. Fima taradaytum bihi, ntẹ́ bá jọ yọnu sí nínú culture, nínú àṣà, àbí wà tìyàwó rẹ̀, min ba'dil farida, yàtọ̀ sí tó jẹ́ ọ̀ranyàn tó gbọ́n tá máa ń gbà nílé àwọn obìnrin yẹn yí pé wàá mú bóyá bọ́ọ̀sì, wàá mú bọ́ọ̀sì báyìí wá, ìyá aṣọ báyìí ni ó wà ń bẹ. Gbogbo yìí tá a bá lágbára ń bẹ, ká ṣe kí ni o, ká ṣe é. Torí pé mo ti rí àwọn nǹkan tó ń sọ tó ń rò pé àwọn gbẹ́sìn yẹn débẹ̀ náà ni ike ń bọ́ náà kọ́ sí ipe kí ẹ fún ìyàwó yín ní kíní, ó wà nú àkọọ́lẹ̀ nú Al-Qur'an Karim, ìwọ ló gbọ́ yé débẹ̀ o. Ọlọ́ni wala junaha alaykum fima taradaytum bihi min ba'dil farida, lẹ́yìn tó jọ́ràn yẹn sàdáàkì Ọlọ́run pé ń farida yín bí ntẹ́ ẹ bá ti yọnu sí culture, kò sí láì fi ń bẹ̀ kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ gbé nǹkan yẹn lọ tẹ́ bá ti lágbára. Tá bá ní wọ́n bá kọ nǹkan kan fún yín, wọ́n bá ní lọ gba list wa, àwọn akọ list, iṣu wà ń bẹ̀, epo, kìnìún kan wà ń bẹ̀, obì, gbogbo eléyìí kò sí láì fi ń bẹ̀. Tí wọ́n bá ti béèrè ọtí, tó bá wá jẹ́ púpọ̀ ipá rí òfẹ́ ká lọ bá wọn lẹ́yìn, kẹ́ ṣe kí ni o, negotiate ẹ̀, negotiate, àbí kọ́ wa through ìyàwó rẹ̀, bá wọn sọ̀rọ̀ pé ṣé ẹ fẹ́ ká ṣe nìka yìí ni, ẹ kàn bá wa dín kinní yìí kù. Kì í ṣe pé wàá sọ pé ò ní gbé nǹkan kan lọ pé bó ni wọ́n kọ́ sí, ó wà nínú àkọọ́lẹ̀ ẹ̀sùn o. Gbogbo tó bá sì jẹ́ àlàáda, ìyẹn lè mú un ṣe. Gbogbo tó bá jẹ́ àlàáda, ṣẹ̀ríà gbà wá láyè láti lo àṣà wa, àyàfi tí ṣẹ̀ríà bá ní kíni o, àṣà yìí o kò ṣe kíni o, kò dáa, ẹ̀hẹ́n ìnìkan ni al-aadatu muhakkama, ẹ̀hẹ́n, wal ma'rufu urufan kal mashru'u shar'a, wallahu a'lam. Mo rò pé mo ti dáhùn ìbéèrè yẹn.
Ìbéèrè ìkẹyìn. So wọ́n ní ìrun tí a kí ní àsìkò rẹ̀, lápèjúwe ìrun zuhr, a fẹ́ kí láago 4, ṣáàtún lè múná fìlà rẹ̀ wá?
Ìrun tí a bá kí ní àsìkò rẹ̀, ṣé a lè mú náfìlà rẹ̀ wá? Ẹn tí Rasulullah sallallahu alayhi wa sallam ó ní idha safara al-abdu aw marida, idha marida al-abdu aw safara, kataba Allahu lahu ma kana yaf'aluhu wa huwa muqimun sahih. Kálí yẹn ṣe ìrìn àjò àbí ó rẹ̀ yàn, èèyàn wá ara àwọn náfìlà tí yàn máa ń ṣe ẹ̀yìn orí ṣe, Ọlọ́run nìkan máa kọ́ ládàá rẹ̀ kalẹ̀ fún yàn. Torí pé tó bá ti rẹ̀ yàn, èèyàn nídìí náfìlà mọ́, èèyàn ó gbà ládàá rẹ̀ automatically. Tó bá jẹ́ pé èèyàn ti máa ń ṣe, èèyàn ti dá wà mà lórí náfìlà yẹn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní téèyàn bá travel, kò nídìí náfìlà mọ́, torí pé èyí tó jẹ́ ọ̀ràn yẹn gan wọ́n ní ká ṣe kí ni, adínkù, ẹ̀hẹ́n, nítorí náà kò nídìí náfìlà mọ́. So náfìlà tó máa wá yàn tẹ́lẹ̀ yẹn, wàá ṣe kí ni, wàá gba ládàá rẹ̀ tó bá ti máa ń ṣe tẹ́lẹ̀, tó jẹ́ pé ó dá wà mà ní lórí ẹ̀. So náfìlà téèyàn bá ti dá wà mà lórí ẹ̀ bẹ́yẹn, téèyàn bá mísì ìrun ọ̀ràn yẹn, kéèyàn try àti ṣe kí ni o, àti kí. Téèyàn ò bá rí kí lásìkò yẹn, kéèyàn kí nígbà tó bá rọ̀ yẹn ní lọ́rùn. Fún àpèjúwe, Rasulullah sallam ó ní man salla lillahi 12 raka'atan tatawwu'an min ghayri farida bana Allahu lahu baytan fil janna. Gbogbo ẹni tó bá lè dún ní máa ti máa kíráka 12 lójoojúmọ́ yàtọ̀ sínú ọ̀ràn yẹn, ó wá tún mójútó náfìlà 12 kan, Ọlọ́run ó kọ́ special ilé kalẹ̀ fún ní àlìjánná. Raka 2 before fajiri, àbí raka 4 before zuri, raka 2 lẹ́yìn zuri, ó di mélòó nìyẹn? Ó di 8. Raka 2 lẹ́yìn magrib, ó di 10. Raka 2 lẹ́yìn ìṣáì, ó di mélòó? Ó di 12. So àwọn náfìlà yẹn nìyẹn náà ń pè ń rọ̀ wá tì. Ànábì lẹ́nu tó bá lè máa kí wọn sallallahu alayhi wa sallam lójoojúmọ́ yàtọ̀ sáwọn ọ̀ràn yẹn tí ò gbọdọ̀ máa kí, Ọlọ́run ó kọ́lé fún lálẹ́ Jánnà. Ẹni tó bá ti wá ní ah, ó wù mí kí n gbàrú ládàá yìí, kí n máa ṣe ní gbogbo ìgbà, kí n dá wà máa lórí ẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ yìí pé èèyàn ò rí zúrì yẹn kí, èèyàn ò rí náfìlà yẹn kí, èèyàn wá kí asiri, èèyàn sí kí èèyàn kí èèyàn náfìlà lẹ́yìn asiri, kéèyàn kí ní ẹ̀yìn magribi àbí ń gba ìṣá yẹn ni, kéèyàn sẹ́ ẹ̀ńṣọ́ pé níjọ́ yẹn náfìlà yẹn pé mélòó? Ó pé 12. Ànábì sallallahu alayhi wa sallam, rákà 4 before zúrì yẹn, ìgbà míì torí àsìkò méjì ni máa ń rí bínkì, yóò wá kí méjì yòókù lẹ́yìn zuru. Ìgbà míì kò ní rí kí rárá ní mẹ́rin yẹn, àwa fi kí mẹ́fà lẹ́yìn zuru. Kódà Ànábì ti ṣe rí sallallahu alayhi wa sallam, ẹ̀yìn asiri ó wọlé ìyá wa Umu Salama, ó wá fẹ́ wá bẹ̀rẹ̀ wá sí aláwa pé fẹ́ máa kírun. Umu Salama wọn gbà Ànábì, ó wá sọ fẹ́nìkan náà tó jókòó ti pé sáyẹ lọ dúró lẹ́gbẹ̀ẹ́ Ànábì kó sọ fún un pé ó fẹ́ máa náfìlà, kò sí náfìlà lẹ́yìn asiri, wọ́n náà ló ní ká má kí náfìlà lẹ́yìn asiri. Tánàbí bá ṣe báyìí sí ọ, ọ̀rá padà sí sẹ́yìn. Ẹni ẹ wá dìde wá lọ bá Ànábì pé Umu Salama ní kí wọ́n sọ fún yín pé Irun asiri ẹ̀ṣẹ̀ kí tán o, kó má jẹ́ pé ẹ ti gbàgbé ẹ̀wọ̀n àyìn náfìlà lẹ́yìn asiri. Anabi wa ṣe báyìí sí, so wa lọ ń gbọ́ wa kí tán, anabi sallallahu alaihi wasallam, anabi wa pé ní Ummu Salama, ó béèrè nǹkan báyìí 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 báyìí. Bẹ́ẹ̀ ni àwọn wáfúdù Abdul Kaisi tí wọ́n wá bá mi nígbà tá a kí zuri tán, wọn ò jẹ́ kí n ráyè yẹn náfìlà méjì tí mo máa ń yàn lẹ́yìn zuri yẹn, òní mo wá kí lẹ́yìn asiri nísìn. Ìtọ́rọ̀ wa wà ní pé sáwa náà wà lè ṣe bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ pa àti ó ti àlè mọ́ kí náfìlà yẹn, sáà lè ṣe bẹ́ẹ̀ káàkiri lẹ́yìn asiri. Àwọn àfa kan ní bẹ́ẹ̀ ni, torí pé ó ti ní sábàbí. Àwọn kan ní ká má lè ṣe kíní o, ká má ṣe ìgbà míì ní ká fi náfìlà yẹn sí kílẹ̀ ọjọ́ náà tó kó tó sùn àbí ká tó sùn, ká sáré pé náfìlà yẹn pé 12. Wallahu a'lam.